Ṣé secondary school tó wá tó ṣiṣẹ́ ni? Kò tó ṣiṣẹ́. Mo kò wá pé jẹ́ kí n kúkú fẹ̀ kan wá fèsì tíátà ìtara. Mo kúkú ti sáńlé náà tẹ́lẹ̀.
Wọ́n sì wá yín gbà.
Wọ́n ń wá mi o, wọ́n ń wá mi. Ọjọ́ kan nìyá ní ìmú ẹgbàá wá tán wá mú mi lórí stage o. Wọ́n dè mí lókùn lọ́wọ́ lẹ́sẹ̀ báyìí, lókùn lọ́wọ́ lẹ́sẹ̀ lórí stage láàrin àwọn audience, àwọn fans mi. Nígbà yẹn, ó dàbí ìgbà tó ẹ̀kọ́ fẹ́ pa wá ni, tán máa ń tì wá lọ léèwé, tán máa ń tì wá lọ léèwé. So nǹkan tí mo rí ń bi ọ̀rọ̀ òwe ni pé mo padà regret pé kí ló dé tí mi ò kà ju 10 lọ. Kò easy o. Mo lórúkọ ọdún kan, kò tí ì tó yọ̀ sí o. Mo lórúkọ ọdún 2, kò tí ì tó yọ̀ sí o. Mo lórúkọ ọdún 3, kò tí ì tó yọ̀ sí o. Báwo ló ṣe fẹ́ máa ṣe lọ tó ṣe fẹ́ máa relevant lọ? Òkèlè, òkèlè mania, òkèlè mania. Yorùbá ní alára ló ń gbáraga, alára ló ń gbáraga. Mo mọ àwọn category mi, àwọn category mi náà mọ̀ mí. So tó bá lò gbà fún category mi, tó bá lò gbà fún mi, definitely o ò like èmi ló ṣe gbà fún mi. Kì í ṣe pé bóyá o mọ̀ pé mo jù ẹ́ lọ.
Ẹ̀yin tèmi, it's your girl, of course. We are back in the studio again. Oh yeah, who is excited? Ah, there went mo mọ̀ pé tí ń wo screen yín pé, ah, ah, who is this gentleman tó ń wà níwájú gẹ̀ yìí? Ah, ẹni tẹ́ ẹ mọ̀ náà, ẹni olólùfẹ́ yá tàtà àti gbogbo ọ̀gá sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló àti ẹ̀yin tèmi, ó ti pẹ́ ta ti ń fà wọ́n, ta ti ń fà wọ́n, ta ti ń fà wọ́n. Ah, at least at last.
Ẹ má sọ mí lẹ́nu o, ẹ má sọ mí lẹ́nu o. Kí ló dé tí à ń fà mí, tẹ́ ń fà mí, tẹ́ ń fà mí? Òkè yín ni òjá arókè ọ̀hún. Kò dẹ̀ ní dáa ká ní appointment pẹ̀lú ra wa ká wá disappoint. Kò dáa tó.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ disappointment, we are sha glad you are here. Inú wa dùn pé ẹ pàpà wá sí orí ètò.
Alihamdulilayi.
Alihamdulilayi. A ní nǹkan àlejò, nǹkan àlejò wa, ó spicy, ó peppery, ó ta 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 ta. Ṣé ká gbé wá?
Nǹkan àlejò yín yẹn tẹ́ ẹ dárúkọ yẹn, ìyẹn máa jẹ́ ọkùnrin àbó máa jóbìnrin?
None of the above. Ọmọ kékeré tó wà nù ọgbà bọ́ọ̀ì náà ni.
Ah.
Òun rè.
Nǹkan àlejò rèé.
Bẹ́ẹ̀ ni, ǹtẹ̀ tí wà sí.
Mo tiẹ̀ wá like package yìí.
Ah, kò sẹ́ni tó wá bíbá yìí tí ò gbádùn package wa yìí.
Mo like package yìí.
Ṣé kìí ṣe ọ̀gá Sanyẹ̀rì?
Ẹ má jà tí ì sí.
Kí ló ṣe?
Ẹ jẹ́ ká máa bá fàájì lọ ná.
Kí ni ìdí?
Ẹ torí pé èmi wà nínú àwẹ̀ bí mo ṣe wà yìí. Mo wà nínú àwẹ̀ bí mo ṣe wà yìí.
Wù, ok, ẹ̀yin tèmi, ẹ wá bá ń gbé padà, àwẹ̀ wà ń ta o, àwẹ̀ wà ń ta o. Well, for the sake of
Ẹ má bínú, ẹ̀yin tiwa o, ẹ má bínú o, ẹ jọ̀ọ́ o. Ó gbọ́dọ̀ bọ́ sínú àwẹ̀ ni o.
Òye wa, ẹ jẹ́ ká wọnú agbami ètò lọlé ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ sáré bá mi kí àwọn aráalé kan lè mọ̀ wípé gàdàdé sórí ètò pẹ̀lú mi lénìí.
Ẹ̀yin tèmi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo máa kí yín, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Èmi ọmọ yín náà ni Ọláníyì Àfọ̀njá, aka Sanyẹ̀rì. Sanyẹ̀rì tí gbogbo yín mọ̀ yìí náà ni, tó kọlà tó parí. Ó ti fi fìlà borí ni o, ó parí o.
Ọ̀gá Sanyẹ̀rì, ẹ jẹ́ ká wọnú ẹ̀ lọ́dọ̀ báyìí. Ǹjẹ́ tá bá ní ká máa wo ìtàn kékeré wa, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé gbogbo wa ò tí ì gbọ̀ngbà yẹn lọ́hùn. Wọ́n máa ń sọ fún wa ní ìgbà tó wà kékeré, báyìí ló ṣe máa ń ṣe, báyìí ló ṣe máa ń ṣe, báyìí ló ṣe máa ń ṣe. Ǹjẹ́ tí ẹ lè rántí ìtàn kékeré yín kan táwọn èèyàn máa ń sọ nípa yín ní ìgbà yẹn lọ́hùn di ìsinyìí, tó jẹ́ pé kò sẹ́ni tó máa gbọ́ tí wọ́n ò ní rẹ́rìn pé, "Ah, ọ̀gá, ó ti wà láìjẹ̀ wọn láti kékeré"?
Ṣe rí, àwọn àgbàlagbà ní dìndìnrìn ò kí ń báyàn lágbà, kékeré ló ti máa ń bá ní lọ. Ọlọ́run má ṣe wá ní dìndìnrìn. Àmọ́ gbogbo ohun tẹ́dà bá fẹ́ dà láyé, á ti máa gbégbèsè láti kékeré níwọ̀nba díẹ̀ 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 díẹ̀, but ó lè má mọ̀ pé ibi tóun ń lọ nìyẹn o, tàbí káwọn èèyàn má mọ̀ pé ibi tí ìgbésẹ̀ yìí tó ń gbé yẹn fẹ́ já sí leléyìí o, but á ti máa reflect nínú ìgbésí ayé ẹ̀ díẹ̀ díẹ̀. Mo lè sọ pé mo jẹ́ ọmọ tó le díẹ̀ nígbà tí mo wà ní kékeré.
Tòótọ́?
Ah, mo le díẹ̀ o. Àwọn èèyàn kan máa ń wo Sanyẹ̀rì ń sìn pé ó dàbí pé gentle díẹ̀. Mo le díẹ̀ nígbà tí mo wà ní kékeré, mo le díẹ̀ níwọ̀nba. Àmọ́ bí mo ṣe wá le tó náà, Ọlọ́run máa ń gbẹnu mi pa àwọn èèyàn lẹ́rìn níwọ̀nba. Bóyá mo tẹ̀lé mumsy mi lọ sí ṣọ́ọ̀bù wọn, Mo lè dé láti school kí n máa ṣàwọn àwàdà kéékèèké pé kí n ráwọn àgbàlagbà bí àwọn ọ̀rẹ́ mọ́mì mi, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa, kí n máa sọ pé, "Ah, ẹ̀yin ò rálàjì tó dé ni." Ọmọ kékeré tó ń sọ pé ẹ̀yin ò rálàjì tó dé ni, ọmọ tó yẹ kó kí n dọ̀bálẹ̀, tó yẹ kí n kí wọn pé, "Ah, ẹ pẹ̀lẹ́ o, ẹ kúlé o." Lóòótọ́ bá kí wọn ní ìkì tọmọlúàbí, àmọ́ wọ́n sá máa ń rẹ́rìn bákan bákan wá ní Aláàjì ìràndà, láì mọ̀ pé máa ṣe padà lọ àjì láyé mi. Èmi kàn ń sọ bí ẹ mọ̀ pé ọmọdé kan máa máa sọ̀rọ̀, kò ní mọ bọ́rọ̀ ṣe jẹ́, bó ṣe rí nìyẹn. Èmi kàn ń lanu ni, ọ̀rọ̀ wa ń jáde. Èmi ò dẹ̀ mọ̀ láì dáa.
Hájì Sanyẹ̀rì, àbí ṣé ká pè yín bẹ́ẹ̀ throughout tètè?
Ẹ má pe Hájì Sanyẹ̀rì o, Sanyẹ̀rì ò lọ sí Mẹ́kà o.
Sanyẹ̀rì, ẹ tiẹ̀ bá mi dárúkọ yín fún ní fáwọn aráalé.
Àfọ̀njá, Àfọ̀njá Mikael Ọláníyì lórúkọ tí bàbá àtìyá sọ mí.
Sanyẹ̀rì làwọn èèyàn wá.
Sẹ́rí Sanyẹ̀rì yẹn, mo rí yẹn títì ni o.
Títí lẹ ti pàdé.
Mo pàdé ẹ̀ títì ni o. Street name ni.
Ó dáa, ó dáa, ó dáa. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Ẹ ọ̀gá Sanyẹ̀rì, ẹ ní àǹfààní láti kúrò ní school lọ pursue acting. Ǹjẹ́ ẹ tiẹ̀ nígbà wo ni ẹ ṣe ìpinnu yìí lọ́hùn, àti pé ṣe ní any regret, sir?
Ṣe rí, nígbà tọmọdé bá wà níléèwé, mi ò lè sọ ní sìn láyé ìgbà yẹn, tọmọdé bá ń kàwé, ó máa ń rò pé bóyá òun ń kà fáwọn òbí òun.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wà nìyẹn.
Ó máa rò pé wọ́n ní kéèyàn lọ school, wàhálà tí àwọn òbí yìí ti pọ̀ jù, kíní kankan kan. Meanwhile, wọ́n ń sọ ti nǹkan tó fẹ́ dà láyé ẹ̀ fún ẹ. Wọ́n ń sọ fún ẹ pé tó o bá tiẹ̀ fi wé, tó o bá fi ṣiṣẹ́ ṣe, o lè lo ìwé láti fi lo ìgbésí ayé ẹ. Nígbà yẹn, ó dàbí ìgbà tó ẹ kàn fẹ́ pa wá ni, tó máa ń tì wá lọ léèwé, tó máa ń tì wá lọ léèwé. So nǹkan tí mo rí ń bi ọ̀rọ̀ òwe ni pé mo padà regret pé kí ló dé tí mi ò kà ju 10 lọ. Mo regret ẹ̀ pé kí ló dé tí mi ò kà ju secondary school lọ. Though mo ti ń gbé àwọn ìgbésẹ̀ kan lábẹ́nú, but tó dìgbà tí àwọn certificate yẹn bá tó jáde ká tó lè sọ pé mo qualify fún nǹkan báyìí.
Ó dáa, ó dáa, òun lẹ ti gbọ́.
Ṣẹ̀mú pé kò sígbà téèyàn ò lè kàwé.
Kò sí o, lásìkò tá a wà.
Kò sí èjì kankan pé èjì yẹn ti dàgbà jù.
Ó dáa, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe lẹ́kùnrẹ́rẹ́ sá.
Àmín o.
Ẹ ǹjẹ́ tí ẹ lè rántí, ẹ rántí first role tẹ gbà láti máa dẹ́rìn payọ̀? Kí ló tiẹ̀ bí role yẹn? Ṣé role yẹn ló bí Sanyẹ̀rì sà? Ṣé láti ilẹ̀ náà lẹ ti ń play comedy roles? Bí ìrìn àjò yẹn ṣe jẹ́, ẹ jẹ́ ká mọ̀, ẹ ṣàlàyé fún wa.
Ṣe rí, ìrìn àjò kankan ò sí ń bẹ̀ kọjá bó ṣe yẹ. Má jẹ́ agbọ́ kan ò sí ń bẹ̀. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ eré orí ìtàgé, èmi máa ń ṣe gbogbo role ni mo máa ń ṣe. Torí ẹni tó kọ́ mi níṣẹ́, ẹni yẹn ò kí ń ṣe comedian. Ọ̀gá méjì ni mo ní. Ọ̀gá alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ ẹ̀ kò kí ń ṣe comedian.
Kí lórúkọ wọn?
Ọmọọba Olúṣèyí Adéoyè, bọ̀ wọ́n ti kú. Late Prince Olúṣèyí Adéoyè, so ó ti kú. Ọ̀gá mi kejì ni Àjàlá Jalingo, Akeem Alimi Àjàlá Jalingo. Ọ̀gá mi kejì nìyẹn. Àwọn náà ò dẹ̀ kí n ṣe comedian bẹ́yẹn. Lóòótọ́ à ń kọ́ díẹ̀díẹ̀ lọ́dọ̀ wọn, àmọ́ wọn kì í really ṣe comedian bẹ́yẹn. Àmọ́ nígbà tẹ́mi bẹ̀rẹ̀ comedy, mo ní àǹfààní àti bẹ̀rẹ̀ láti orí stage. Orí stage, senior mi kan wà, òun náà kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá mi Olúṣèyí Adéoyè tí mo sọ pé wọ́n ti late yẹn ni. Wọ́n ń pè ní Dẹ́yìndé. Ó ní òun ló ní orúkọ tó ń jẹ́ Sanyẹ̀rì yìí. Yà bí àwọn kan ṣe, bí àwọn bàbá wa, àwọn ọ̀gá wa Jimoh Aliu wọ́n ṣe ní Fádèyí, tí wọ́n ní tí àwọn bàbá wa Jílẹ̀yẹ tán ní Abìjà nínú group wọn, bẹ́ẹ̀ lòun náà ṣe ní Sanyẹ̀rì ń bẹ̀. Ẹni tó ń play character Sanyẹ̀rì yẹn tẹ́lẹ̀, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ ní Dèjì. Ó wá sick lọ́jọ́ yẹn. So bó ṣe wá sick, ó dẹ̀ ti òun ti kúrò lẹ́nu, ó ti kúrò lọ́dọ̀ ọ̀gá wa tá a ti ń tẹ́mi tí gbogbo wa ti ń kọ́ṣẹ́. Ó ti gbà yọ̀ǹda, ó ti ń lọ dáṣẹ́ ṣe ń tiẹ̀. So ó kàn wá bá ọ̀gá wa ń jọ kan ni pé òun dẹ̀ fẹ́ kí wọ́n fún òun ní ọmọ kan o, pé òun wà short of cast, Pé kó bóyá ó lè gbìyànjú role tóun fẹ́ fi ṣe. Bọ́n ṣe fi mí ṣe Sanyẹ̀rì nìyẹn. Sanyẹ̀rì yẹn kò ó lóríkì o. Sanyẹ̀rì kò ń ṣe just ordinary Sanyẹ̀rì o. Wọ́n ń pè ní Sanyẹ̀rì fine boy látòkò. Bẹ́ẹ̀ ni, Àjànà mosquito, khaki no be leather, no family for Lagos. So oríkì Sanyẹ̀rì nìyẹn. Oríkì Sanyẹ̀rì nìyẹn. Ṣùgbọ́n Sanyẹ̀rì, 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 ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ó dáa. Ǹjẹ́ ẹ tẹ̀ wá rántí ọjọ́ tẹ decide, tẹ ní ìpinnu lọ́kàn yín wípé ó dà pé acting lẹ́yìn fẹ́ máa lọ? Torí lóòótọ́ lóòótọ́, mo fẹ́ nígbàgbọ́ wípé kò ṣe gbogbo ọmọdé tó bá bí o, gbogbo ẹ̀dá tó bá bí ló máa sọ wípé ó dáa, iṣẹ́ yìí mo fẹ́ ṣe, tó dẹ̀ máa bá rẹ̀ ní ẹnu iṣẹ́ yẹn. But ó máa láwọn iṣẹ́ kan téèyàn ti máa ṣe tẹ́lẹ̀ kó tó di pé ẹ bọ́ sí acting. Kí ló mú yín pinnu láti bọ́ sí ìdí iṣẹ́ acting?
Èmi ò níṣẹ́ kankan tèmi ṣe kémi tó bọ́ sí ìdí iṣẹ́ acting o. Èmi ń lọ sí school, mo ń lọ sí school. Mo wà ń bóyá bí mi ò lè, bóyá mo lè tí ju bóyá bí JS3 lọ, àbí tí ò bá jẹ́ JS2, á jẹ́ JS3 nígbà yẹn. So ibẹ̀ lèmi, mo sọ lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo ní mo máa ń ṣàwàdà nígbà tí mo wà ní kékeré. So bó dẹ̀ ṣe ń dàgbà sí i náà, bẹ́ẹ̀ náà ni àwàdà yẹn ń pọ̀ díẹ̀díẹ̀ sí i. Ó wá mú mi, ó wá gbé mi dé inú class wa. Inú class wa yẹn, wọ́n á máa ń ṣe ẹ̀fẹ̀ fáwọn ọmọ tá a jọ jẹ́ classmate, bíi ká máa sọ̀rọ̀, kémi náà máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, ká máa fira wa ṣe yẹ̀yẹ́, ká ṣáà máa, wọ́n ṣáà rí i pé, ah, ọmọ yìí funny díẹ̀ o, kí ló dé ó ṣe máa lọ bá wọn ṣe tíátà? Mo ní tíátà, mo ní tíátà, mo ní mo like tíátà, bọ̀ mi ò mọ ibi tí wọ́n ti ń ṣe. Ọ̀rẹ́ mi kan ló wá ní òun ń ṣe tíátà bóun ṣe wà. Mo ní, ìwọ ń ṣe tíátà? Ah, ìwọ ń ṣe tíátà? Ah, inú mi dùn àfi bí ẹni pé mi ò gbọ́rú ẹ̀ rí pé òun ń ṣe tíátà. Mo wá ní ẹ, ah, nígbà tó mọ̀ pé òun ṣe tíátà, kí ló dé tó wàá lè mú mi lọ bẹ̀ láti jọ? Ó ní, ah, nígbà tá a sọ̀rọ̀ débẹ̀ ni. Ó ní bọ̀ ìgbà tá a ti sọ débẹ̀ ń sìn, òun máa mú mi dé ibi tóun ti ń ṣe tíátà. Òun ló mú mi dé ọ̀dọ̀ ọ̀gá mi late Olúṣèyí Adéoyè yẹn. But òun náà ti late báyìí o.
Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Kọ́lọ́n kó fọ̀run kẹ́, ó ti late báyìí. So ibi tí tíátà mi ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ó dáa, máa ẹ daddy, ẹ ṣé gan, mo dúpẹ́. Ǹjẹ́ tẹ́ rántí ìrìn àjò yín díẹ̀ ní Ọ̀yọ́ nígbà yẹn lọ́hùn gbà tẹ́ wà ní kékeré?
Ah, ìrìn àjò Ọ̀yọ́, ó máa rough, ó máa tough.
Ẹ yànnàná ẹ̀ fún wa díẹ̀.
Ó rough, ó tough o, nítorí pé àwọn òbí mi fẹ́ kí n lọ iléèwé, èmi fẹ́ ṣe tíátà. Ọmọ tó bá dẹ̀ ti kọ́ ti tòbí, tó bá ti ní òun ò ní fẹ́ gbọ́ nǹkan tóbi bá fẹ́ sọ, tó jẹ́ pé tinú ẹ̀ ló fẹ́ ṣe, àwọn náà máa sọ pé àwọn ò ní fún lóúnjẹ. So wọn ò ní fún mi lóúnjẹ nígbà míì, nígbà tó jẹ́ pé ibi tó bá ní kí n jókòó sí, mi ò ní jókòó síbẹ̀, ibi tíátà lèmi ń gbà lọ. So wọn ò ní fún mi lóúnjẹ. Mo sáà fi wèrè pọ́ọ̀tì ẹ̀ náà ni. Nígbà tó tiẹ̀ wá yá, mo tiẹ̀ wá kúkú sá kúrò nílé.
Ẹ sá kúrò nílé?
Mo sá kúrò nílé o. Tó wá jẹ́ pé mi ò ní parọ́ fún yín, mo padà sá kúrò nílé. Ìgbà tí màá fi dé SS2, mo ti sá kúrò nílé. So mo ti lọ darapọ̀ mọ́ ọ̀gá wa yẹn tààrà. Àtijọ́ ń gbé, àtijọ́ ń sùn, àtijọ́ ń jí, àtèmi àti ọ̀rẹ́ mi táwọn èèyàn mọ̀mọ́ mi, Adékọ́lá Tìjàní Kamilu Kọ̀ǹpó.
Àṣùbà mẹ́nu lọ. Bọ̀dá Tìjàní.
So gbogbo wa ti jọ wà níbẹ̀ ńgbà yẹn. So ọ̀dọ̀ ọ̀gá wa là ń sùn sí, ibẹ̀ là ń jí sí. A máa wá lọ sí tọ̀. Ibo ni mò ń pè ní tọ̀? Kò ń ṣe tọ̀ téèyàn máa lọ pé ókè o, hòtẹ́ẹ̀ kan wà níbì kan àbí ibì kan wà téèyàn máa sùn o. Ìgbà míì a lè sùn nínú classroom nínú village tá a bá ti lọ ṣe Tá a bá ti lọ ṣe play fún wọn.
Play.
Àwo wò sọ́gà wa náà tiẹ̀ máa náwó sí wa ni.
Kí lẹ wá ń rí báwo, kí lẹ wá rí bẹ́ẹ̀?
Inú dídùn pé nǹkan tá a ń ṣe yẹn ń dùn mọ́ wa nínú, òun là ń fi ń lọ, òun là fi ń lọ. Kò ń ṣe torí owó. Gbogbo tọ́gà wa bá rí kó pa, kò bá jèrè, kò bá máa jèrè.
Kẹ́yìn ṣáà ti máa jẹun.
Tiwa kàn ní pé káwọn èèyàn ṣáà ti wá wò wá. Táwọn èèyàn bá dẹ̀ ti wá wò wá, inú tiwa máa ń dùn, ó máa mú rí wa yá, a máa ṣáà ṣe ní tá a bá lè ṣe. So bá a ṣe ń ṣe nìyẹn. So Ọ̀yọ́, ah, Nígbà tá a wá rí i pé tí mo rí i pé mo jáde secondary school, tí mo wá rí i pé mo kàn ń fẹsẹ̀ gbálẹ̀ lọ́yọ̀ọ́ náà ni, ṣé secondary school tó wá tó ṣiṣẹ́ ni? Kò tó ṣiṣẹ́. Mo kò wá pé jẹ́ kí n kúkú fẹ̀ kan wá fèsì tíátà ìtara. Mo kúkú ti sáré náà tẹ́lẹ̀.
Wọ́n sì wá yín gbà.
Wọ́n ń wá mi o, wọ́n ń wá mi. Ọjọ́ kan nìyá ní ìmú ẹgbàá wá tán wá mú mi lórí stage o. Wọ́n dè mí lókùn lọ́wọ́ lẹ́sẹ̀ báyìí, lókùn lọ́wọ́ lẹ́sẹ̀ lórí stage láàrin àwọn audience, àwọn fans mi, pé ọmọ yìí, ó fẹ́ yàyàkuyà bí ó fẹ́ ya garawa bí? Mo ní kò sẹ́ni tó ń ṣe tíátà níran wa, ìwọ náà ló fi fẹ́ ṣe tíátà. Wọ́n dè mí lókùn lọ́wọ́, wọ́n dè mí lókùn lẹ́sẹ̀, wọ́n fà mí ní ẹgba, wọ́n mú mi délé o. Wọ́n mú mi délé ní ọjọ́ yẹn, wọ́n mú mi kúrò lórí stage níjọ́ yẹn gangan. Ẹni tó bá wà níbẹ̀ lè jẹ́rìí sí, Kamilu Kọ̀ǹpó lè jẹ́rìí sí. Wọ́n mú mi lọ sí ilé níjọ́ yẹn, àmọ́ ọjọ́ kejì, lágbára Ọlọ́run, mo tún ti dọ́dọ̀ wọn, mo tún ti sá kúrò nílé padà. Mi ò ráyè, mi ò ráyè, mo ti sá kúrò nílé padà. Mo ti bẹ̀rẹ̀ tíátà, èmi ti tún padà sídìí tíátà ń tèmi. Ìyá tàná mo ti gbàgbé ẹ̀ nìyẹn. Nígbà tí mo wá rí i pé wo, ó dàbí pé ìgbà tẹ́ ń rí mi nítòsí, òun ni lẹ́ ń wá ń fẹ́ gba mú mi, lẹ́ ń wá ń nà mí, lẹ́ ń lé mi, lẹ́ ń fẹ́ ṣe kinní kan, lẹ́ ń dẹ́rù bà mí. Mi àti Kamilu kan rò pápá ńjọ́ kan ni wípé sọ ó ní níyì, mo ní orí owó lóde ló máa ń pè, orí owó ló máa ń pè mí. Ó máa ń pè mí ní nickname kan, orí owó, orí owó. Àwọn tó bá tá a bá jọ lọ school, wọn àti rántí orúkọ yẹn. So bá ní orí owó, ọmọ tó ṣẹlẹ̀, ṣé ká máa lọ sékòó? Ah, mo lẹ́kọ̀ọ́, mo ní a lè lọ Èkó, but mi ò ní, mi ì mọ àdírẹ́sì àwọn family mi tó wà ńbẹ̀. Mo ní family ńbẹ̀, but mi ò mọ àdírẹ́sì anybody ńbẹ̀ o. Bí Kamilu ṣàṣe ní kí n má worry pé òun láǹtí ńbẹ̀, pé òun dẹ̀ máa ń lọ sọlidé ńbẹ̀. Wọ́n á ní à ìgbà tó ti ń lọ sọlidé ńbẹ̀ yẹn, jẹ́ ká máa lọ bẹ̀. Bá a ṣe jẹra sọ́kọ̀ nìyẹn. Bá a ṣe kóra wa lọ bẹ̀ nìyẹn. Bá a ṣe dẹ́kọ̀, àkàtìlédé rí pé àbára wa lẹ́kọ̀ọ́.
Ọwọ́ ta lẹ wá dé sí lẹ́kọ̀ọ́ ńgbà ẹ dẹ́kọ̀ọ́?
Adé sórí adé sọ́wọ́ múlù ẹ̀. Adé sọ́wọ́ múlù ẹ̀.
Mo lọ ẹ̀ ṣàwárí débi ẹ lọ.
Adé sọ́wọ́ múlù ẹ̀. Àtúndàpọ̀ ara wa náà ni o nínú múlù ẹ̀.
Ẹ lápara yín láti ìlú.
Alápara wa látọ̀yọ́.
Láti Ọ̀yọ́.
Dé Ìbàdàn. Àtúndàpara wa láti Ìbàdàn dé Èkó. Àtúnwá alápara wa láti Ọjọ́ta dé Ìjọra tá à ń lọ gangan.
Lọ́mọ ọdún mélòó ni yín gbà yẹn lọ?
Ẹgbẹ́ aláti lè ju bíi 20 lọ.
Ìyá.
Bíi 20 ṣàbí 20 kìíní kan.
Ìyá, ó dá, ó dá. Ẹ ǹjẹ́ tí ẹ rántí iṣẹ́ àkọ́kọ́ tó fún yín ní owó tí ẹ kọ́kọ́ gbà, iṣẹ́ àkọ́kọ́ tẹ ṣe tẹ gbowó lórí ẹ̀?
Iṣẹ́ alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe tí mo gba owó lórí ẹ̀, ó jẹ́ advert Glo. Ó jẹ́ advert Glo. Mi tiẹ̀ tí ì lórúkọ.
Ẹ tí ì lórúkọ ńgbà yẹn?
Mi tí ì lórúkọ púpọ̀ ńgbà yẹn. That was 2009. Èmi kàn sùn, mo kàn jí ni, mo kàn rí nọ́mbà kan tán fi pè mí. Mo wá wò pé, ah, nọ́mbà yìí ṣe wá rhyme mọ́ra wọn báyìí báyìí láì ṣe rice. Èmi dẹ̀ ti sùn tèmi, alẹ́ làwọn pè mí, èmi dẹ̀ máa ń tètè sùn. So mo ṣe wá pè wọ́n padà láàárọ̀ ọjọ́ kejì, wọ́n wá ní ṣé mo mọ TBS? Mo ní mo mọ TBS. Wọ́n ní kí n máa bọ̀ ní TBS pé àwọn ní nǹkan kan fún mi ń bẹ̀ ni. Nígbà tí mi ì dẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, èmi ṣáà múra lódìlódì. Meanwhile, àwọn ti ní costume tán fẹ́ fún èmi lọ́hùn. Èmi kàn ṣáà múra lódìlódì. Mo sọ fún ìyàwó mi, mo ní mò ń lọ sí ibi àwọn nǹkan tán pè mí o. Nígbà tí màá débẹ̀, star bá yọ lọ́ọ̀kan pẹ̀lú orí ọ̀kadà. Ọ̀kadà ni mo gùn dé TBS láti nígbà tí mo ti bọ́lẹ̀ ní Ìdúmọ̀tà, tí mo ti débi tí mo lè wọ́ mọ́tò dé, ọ̀kadà ni mo gùn débẹ̀. So mo ṣáà ríra mi nírí pé wọ́n wọṣọ sí mi lọ́rùn, à ń ṣáà ń ṣe lines oúnjẹ ọmọ Glo. Ah.
Ẹ tiẹ̀ mọ nǹkan tẹ́ fẹ́ lọ ṣe tẹ́lẹ̀.
Mi ì mọ nǹkan tí mo fẹ́ lọ ṣe. So mo ṣáà jọ mọ́ Glo. Ah, so bá ṣáà ṣe ṣe advert yẹn, Nígbà tó máa fún mi lówó, owó yẹn, mi lè parọ́ fún yín, mi ní bank account, mi ní bí mo tiẹ̀ ní bank account, mi lè gbé lọ sí bank, mi lè gbé lọ sí bank anyhow. Wọ́n ṣà fún mi lówó. Owó tán fún mi yẹn, mi ò lè sùn mọ́jú.
Tó tó yẹn, tó tó yẹn.
Èlò náà, èlò lówó náà lọ́dún náà lọ́hùn?
Èló dé?
Wọ́n fún mi ní 300,000. 300,000, mo fẹ́ ya wèrè ni, mo fẹ́ ya wèrè ni. Mo ṣe délé báyìí tí mo ní ìyàwó mi, tí mo ní owó tí mo máa gbà níbi kíní tí mo máa lọ láti àárọ̀ nìyí. Òun náà bá tún lọ gbé abọ́ níbi òkè, a bá kó sínú abọ́, torí ẹ̀ mò ń lo hanger kan báyìí tán máa hang sára ògiri báyìí. Inú hanger yẹn, ibẹ̀ abọ́ kan wà, àwọn abọ́ kan wà bẹ́ẹ̀ táwọn àgbàlagbà máa ń gbé sórí ẹ̀. Àwa náà gbá bọ́ sórí hanger yẹn, ọ̀nà àwọn méjèèjì jọ tọ́jú ẹ̀ sí. Màá tún jí lóru, Màá tún lọ wò pé sówó yìí sì wà ń bẹ̀, ṣé kìí ṣe pé lè ti rob wa.
Ẹ tún lọ wò. Kó bá ti
So òun ni mo fẹ́ lè sọ pé ó jẹ́ iṣẹ́ alákọ̀ọ́kọ́ tí mo ti kọ́kọ́ rí owó, tí mo kọ́kọ́ rí owó ń bẹ̀, pé èèyàn máa kọ́kọ́ rówó nídìí iṣẹ́ tíátà.
bẹ́ẹ̀.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ní ìdí iṣẹ́ tíátà gọ̀gọ̀ fúnra rẹ̀ wà ń kọ́ ṣe rántí iye tẹ́ kọ́kọ́ gbà nídìí iṣẹ́ tíátà fún?
Nídìí iṣẹ́ tíátà fúnra ẹ̀, ah, mo rántí mo lọ bá Àfíìsì Ẹniọlá, mo lọ bá ṣe fíìmù kan níjẹ̀bú Òde. So fíìmù yẹn, àti wọ́n ya fíìmù yẹn lọ, bí mo ṣe déédéé rí kọ̀ọ̀kan nìyẹn. Ó dàbí Regina kinní kan ní orúkọ lady yẹn, mo ti gbàgbé. Ó ti kúrò Nàìjíríà ń sìn, ó ti relocate.
Regina Askia.
Mi tiẹ̀ sáà, mo ṣáà mọ̀ pé Regina lórúkọ ẹ̀. So bó ṣe pè mí nìyẹn. Bó ṣe pè mí, ó wá ní, "Ẹ Mr. Sanyeri, ṣebí Mr. Sanyeri nìyẹn?" Mo ní èmi náà ni, a dẹ̀ wà níjẹ̀bú Òde. Ó wá ní, ṣé ẹ máa lè ṣé mo níṣẹ́ kan fún yín ni? Mo ní ok, kò sí wàhálà, màá ṣe é. Ó ní ẹ máa ní tó bí 18 scenes o. Mo ní 18 scenes. Èmi tó jẹ́ pé mo dẹ̀ sí ń light níbi iṣẹ́ tí à ń ṣe lọ́wọ́ ni, kì í ṣe pé mo lọ act o. Mo ń tó bá tí nǹkan bá yọ ni màá lọ ṣe o. Tí scene méjì bá yọ, màá ṣe o. So wọ́n á pè mí sí 18 scene tí wọ́n dìídì pè mí. Mo mọ title movie gan, Ọ̀gẹ̀dẹ̀ Dúdú.
Ẹ wá gbàgbé irú nǹkan bẹ́ẹ̀?
Mi ò lè gbàgbé. Èmi ti wá wò pé à mi lè ráyè lọ ṣe iṣẹ́ yìí, wọ́n kàn pè mí lásán ni, torí Àfíìsì ọ̀rẹ́ mi ni, mi lè filẹ̀, mi lè filẹ̀. Ah, mo bá ní bóyá kí n fowó lé àwọn people yìí. Mo bá ní ẹ máa fẹ́ mi ní 20,000 o. Wọ́n bá ní 20,000. Ló bá lóun máa pè mí padà. Nígbà tó lóun máa pè mí padà, èmi sáà ń wò pé wọn ò ní jẹ́ kí n kúrò níbi tá a ti ń ṣiṣẹ́ lọ́wọ́. Bóyá pè mí padà báyìí, ó kàn ní ṣé máa gba 18,000? Ah, mo ní 18,000, 18,000. Mo ní ẹ kò sí wàhálà, màá ṣe. Ó bá fún mi ní déètì iṣẹ́ yẹn. Ah, wọ́n á wò pé ọ̀rẹ́ mi ló ń ṣiṣẹ́, mi ò lè fi lẹ̀. Ibi tí wọ́n dẹ̀ ń pè mí sí leléyìí, ibi tí mo ti ń ṣiṣẹ́ yìí, wọn ò ní fún mi lówó kan dàbí alára. Owó tó bá kù lọ́wọ́ ara wa la máa ń fúnra wa. Kò bá jẹ́ 1,000, 1,000 la máa fúnra wa.
Ká ṣáà ti délé.
Torí tèmi náà bá ń ya fíìmù, tèmi náà bá parí fíìmù, iye tó bá kù ńlẹ̀ lèmi náà máa fún òun náà. So ọkàn mi kàn sọ fún mi pé wo, tá a bá kúkú parí fíìmù ọ̀hún náà tẹ́lẹ̀, àwọn kúkú ní fún wa ní nǹkan kan. Sanyẹ̀rì fi wèrè pọ́ọ̀tì ẹ̀ tí wèrè bọ́. Bí mo ṣe ti wèrè bọ́ nìyẹn o. Mo ṣe gba Ẹgbẹ́dá ń bíbáyìí náà ni mo wá o. Mo ṣáà ya fíìmù yẹn, mo yà bí ijọ́ 3 àbí ijọ́ 2. Mo tún padà lọ bá wọn ní Ìjẹ̀bú yẹn. Ìgbà tí máa fi dé Ìjẹ̀bú, ó jẹ́ last day tí wọ́n ní Ìjẹ̀bú. Àmọ́ àparí fíìmù yẹn, àfíìsì òfin rẹ̀ fún mi ní kọ́bọ̀. Èmi náà wulẹ̀ béèrè owó, torí owó tèmi ti gbà tẹ́lẹ̀ ó ti wà lápò tèmi, inú tèmi ti dùn. So àjọ kò ṣe pé àjọ Kò ń ṣe pé ọ̀rọ̀ yẹn Ọ̀rọ̀ yẹn ò dìjà, ọ̀rọ̀ yẹn ò dìjà.
Ṣé tìjà?
Ibi tí mo bá wọn tán ti ń ṣe dé, tán ṣe dé yẹn náà, ibẹ̀ lèmi náà ti mo ti tó join wọn padà. Aṣáàjọ parí fíìmù yẹn, àjọṣe ìṣe rap ni làbájọ rap ẹ̀.
Lọ́dún wo lẹ sọ yìí?
Bóyá bíi 2007/8.
Wow. Ó dá, ó dá, ẹ jẹ́ ká mẹ́nu kúrò bẹ́ẹ̀. Mo mọ̀ pé yàrá lè, you guys are enjoying the stories. Ǹjẹ́ tẹ̀ rántí fíìmù mẹ́ta kan, àwọn fíìmù mẹ́ta tó yí career yín padà, tó change story yín, táwọn èèyàn mọ̀ yín sílé níyìí?
Ah, fíìmù mẹ́ta, fíìmù mẹ́ta, fíìmù mẹ́ta: Ọ̀pá Kan, Munira Tambali, bẹ́ẹ̀ ni, pẹ̀lú Amisu. Fíìmù mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Ọ̀pá Kan, Mílíkì àti
Mílíkì méjì, Mọ̀tínà kan, oògùn ẹ̀jẹ̀ tó tó láyé yóò sí. Fíìmù mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìyẹn. Amisu ni wọ́n ń wá, Amisu ni wọ́n ń wá. So Amisu ni.
Ó dáa, ọ̀rọ̀ ẹ̀ sá, ẹ̀ ṣé gan, mo dúpẹ́. Ǹjẹ́ tá tiẹ̀ ló máa ń manage owó yín àti contract yín nísìnyí? Ta ló máa ń manage? Management wo ló manage yín lọ?
Èmi gangan ni manager, èmi gangan ni manager.
Ẹ̀yin fúnra yín lẹ̀ manage ara yín?
Torí ẹni tó wà ń bẹ̀, tó máa ń wà ń bẹ̀, kọ́lọ́n kó ṣàánú wa nínú rù, kọ́lọ́n kó ṣàṣàánú wa yìí.
Kí ló dé ta ṣe manage ara yín? Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí bó ṣe ń manage ẹ̀, lèmi náà ń manage ẹ̀. Àjọ ń manage owó ni, àjọ ń manage ẹ̀ ni.
Sáà ṣe lẹ máa ń produce, lẹ tún máa act dáadáa. Ǹjẹ́ tẹ rántí production kan tẹ ṣe, tẹ tiẹ̀ pàdánù owó, tẹ pàdánù àwọn kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kan?
Production tí mo ṣe tí mo pàdánù owó, ìyẹn jẹ́ normal thing. Kéèyàn pàdánù owó, ó jẹ́ normal thing, but production kan tí mo ṣe tí mo kán lẹ́sẹ̀ ń bẹ̀.
Ẹ kán lẹ́sẹ̀?
Mo kán lẹ́sẹ̀ ń bẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Aṣíwájú ni title ẹ̀. Fíìmù kan báyìí tí ẹ̀bọra ti ń lé mi, tó lóun fẹ́ fẹ́ mi báyìí, ẹ̀bọra nugi tó lóun fẹ́ fẹ́ Sanyẹ̀rì. So Aṣíwájú, so ó yẹ kí n ní constant fún mi ni, àmọ́ torí ẹ̀jẹ̀ tó ti wà lára èmi sì ń ríra mi nírí pé ah, láti òkè yìí, ó yẹ kí n lè bẹ́lẹ̀ náà, àṣé máa ń bẹ́lẹ̀ ń gbẹ jù bẹ́ẹ̀ lọ nígbà tá a wà kékeré. Àṣé mò ń tanra mi jẹ ni. Ṣe rí nígbà tí ẹni tó bá wo Aṣíwájú yẹn débi tí mo ti gorí ilé yẹn, nígbà tí mo bẹ́lẹ̀, ibẹ̀ lẹ́sẹ̀ ti kán o, ẹsẹ̀ ti kán. Kò ń ṣe pé bóyá director ló, director ò ṣe cut. Èmi gangan ni mò ń pariwo hospital. Adébáyọ̀ Tìjàní dẹ̀ ló ń direct.
Oh my goodness.
Adébáyọ̀ Tìjàní ló ń direct. Bó ṣe wá ń pariwo ẹ, bí mo ṣe wá ń pariwo "ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi" tó, Adébáyọ̀ Tìjàní ń bọ́ aṣọ lọ́rùn mi ni o. Ó fẹ́ fi ẹlòmíì ṣe character yẹn pé kí role yẹn má bàa, kí sì yẹn má bàa bàjẹ́. Èmi ń sáré ẹsẹ̀ pé hospital, òun ń sáré kí iṣẹ́ má bàa bàjẹ́. Di ọ̀la, kò sẹ́ni tó lè mọ̀ pé mi kọ́ ni mo sá eré padà nínú wọn Aṣíwájú. Bí mo ṣe bẹ́lẹ̀ látòkè báyìí, ẹsẹ̀ kan ni. Ẹlòmíì náà gba aṣọ ọlọ́run mi tán gbà fún tó sá lọ, but ẹlòmíì, kò sẹ́ni tó lè mọ̀, àfẹni tó bá wà ń bẹ̀ nìkan ló lè mọ̀ pé àkọsí Sanyẹ̀rì ló sá lọ yìí, torí ẹnìyẹn jọ mí díẹ̀.
Ṣé wọ́n dẹ̀ sanwó ẹsẹ̀ tó kàn yẹn gbà yẹn lọ?
Èmi ni mo ní fíìmù. Kò sẹ́ni kankan tó fẹ́ sanwó ẹ̀ fún mi, àbí tí mo fẹ́ sanwó ẹ̀ fúnra mi. Ah, ẹsẹ̀ tó kán náà, kò ṣe pé bóyá ẹsẹ̀ ṣe kán mi yẹn, mo jókòó sí hospital. Mo lọ sí hospital, mo kàn gba pain relief lásán, mo dẹ̀ tó padà sórí set.
Ẹ tún padà sórí set.
Ẹsẹ̀ kan ní day 3. Mo dẹ̀ lo 14 days láti fi shoot. Mo dẹ̀ sì ń gbé ẹsẹ̀ yẹn lọ, mo dẹ̀ ń gbé bọ̀, mo dẹ̀ ń gbé lọ, mo dẹ̀ ń gbé bọ̀. Ẹsẹ̀ yẹn dẹ̀ ti wú. Ẹni tó bá wo Aṣíwájú á rí mi bí tí mo ti ń sún ẹsẹ̀, á sáà rí pé nǹkan kan ṣe máa ń yí lẹ́sẹ̀, á ti jẹ́rìí sí nǹkan tí mo ń sọ yìí.
Ó dá, ẹ ṣé gan, mo dúpẹ́ sáà. Ẹ wọ́n ní èwo nínú àwọn actor àti comedian òde òní lẹ máa ń gbé ìbẹ̀rí fún, àti pé kí ló dé tẹ̀ tí bá wọn ṣiṣẹ́ àbí ẹ ti bá wọn ṣiṣẹ́?
Actor
or comedian.
Or comedian tí mo máa ń gbé bẹ̀rí fún, kò sí comedian tá àti ìjọ ṣiṣẹ́, àmọ́ Àwọn èèyàn wá pọ̀ tó jẹ́ comedian tí mo like, àmọ́ èèyàn kan wà tí mo lè sọ dáadáa, ó ya wèrè gan, ó ya wèrè gan, ó ya wèrè gidi gan ni o, kò ń ṣe kékeré o.
Ó yá, ẹ ṣàlàyé.
Ó ya wèrè gan. Ṣé mọ̀ pé téèyàn bá kò sí nǹkan tó burú nínú kó o rí iṣẹ́ Ọlọ́run lọ́ra ọmọlàkejì, kó o dẹ̀ bá jẹ́rìí sí i. Wàláì, Sọ́líù Gbọ́lágadé Ògbólúkẹ́, ó ya wèrè o, ó ya wèrè o, ó ya wèrè o. Comedian ni o, ẹ gbàgbé o. Ó ya wèrè o, ó ya wèrè o.
Ogbos Baba, I see you, we see you, we love you.
Ẹ nítorí pé ó lójú role tí èmi lè lọ tóun náà ò lè lọ. So gbogbo ìgbà tí n bá rí i, mo máa ń gbébẹ̀rí fún lẹ́yìn. Òun lè má mọ̀, àmọ́ mo máa ń ṣọ́ ẹ̀ fún lójú ẹ̀. Àmọ́ mo ṣe mọ̀ pé mo ń sọ lórí iye ẹ̀ báyìí pé Ògbólúkẹ́ ó ya wèrè, Ó ní talent, ó ní talent, ó ní talent.
Ya wèrè. Ó dáa, ó dáa, ó dáa. Ok sir, kí ni process yín tẹ bá fẹ́, ká sọ wípé nísìnyí wọ́n gbéṣẹ́ wá fún yín, báwo lẹ ṣe máa ń gbáradì fún role yẹn?
Ah, ṣe rí, tí máa ní mo máa ń gbáradì, irọ́ ni mò ń pa. Kò sí gbígbáradì kan níbì kan. Nǹkan téèyàn kàn fẹ́, téèyàn bá fẹ́ lọ ṣe, èèyàn máa determine ẹ̀ ní tòótọ́ pé mo fẹ́ lọ ṣe nǹkan báyìí. Àmọ́ tá a bá débẹ̀, lọ́pọ̀lọpọ̀ inspiration tá a máa ń lò, tí comedian máa ń lò, máa ń ṣẹ̀ṣẹ̀ ń wá. Kì í ṣe pé wàá build ara ẹ̀ láti ilé. Mi ò lè sọ role tí ò bá kí n ṣe comedy o. Àwọn role kan wà tí ó kì í ṣe comedy tó yẹ pé láti ilé ni o ti gbọ́dọ̀ build ara ẹ̀. Kódà wàá máa build ara ẹ̀ lọ lójú ọ̀nà títí tí wàá fi débẹ̀. Àmọ́ comic role, o ò lè sọ pé o lè bí tó bá lọ fẹ́ build ara ẹ̀. Ibi tó bá build ara ẹ̀ lọ, ó lè jẹ́ ọ̀nà bẹ̀lẹ̀ lómi náà build ara ẹ̀ lọ. Tẹ́lómi náà bá ẹni tẹ́jọ́ wá fẹ́ jọ pàdé yẹn, tó bá lọ ṣe, tó lọ jọ́ pé nǹkan tó fẹ́ sọ lòun ti lọ sọ, ṣe mọ̀ pé èèyàn máa perplex, èèyàn máa jobless ni, èèyàn máa useless ni. So èèyàn ò gbọ́dọ̀ ìjà wà, ìjà ò sí, always guiding ni.
Hey, so Which means pé tẹ bá ṣe dé set yẹn ni inspiration yẹn máa ṣe wá.
always guiding ni. Bẹ́ẹ̀ ni, téèyàn bá ṣe dé set, tí wọ́n bá ṣe ń fún wa ní dialogue, tàbí tá a bá ń ka lines lọ, tàbí tá a bá ń ka script lọ́wọ́ ńgbà míì, inspiration máa máa sọ̀kalẹ̀ díẹ̀díẹ̀ pé jẹ́ ń lo nǹkan báyìí nígbà báyìí, jẹ́ ń lo nǹkan. Àmọ́ èèyàn gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé until téèyàn bá dórí set yẹn tán. Nǹkan míì lè jẹyọ tó jẹ́ pé nǹkan tó máa padà lò, táwọn èèyàn máa padà bẹ́rí fún ẹ lé lórí, ó lè jẹ́ nǹkan tó máa kàn ṣẹ̀ṣẹ̀ rí ní location ńbẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni. So kò sí pé à ń cram kankan sórí kan lọ títí dandan.
Ẹ ṣé gan, mo dúpẹ́, but nǹkan kan ni èmi máa ń like láti commend nípa acting yín. Nǹkan tẹ bá sọ àbí comedy tẹ bá ṣe ní fíìmù nọ́mbà A kọ́ lẹ máa ṣe ní fíìmù lẹ́tà B o. Ó yẹ ká gbé ìbẹ̀rí fún yín ni. Báwo lẹ kí ni ṣé kí ni thought process yín náà? Ṣé ẹ máa ń lálàá ní tó máa ń gbé wá lójú oorun gbogbo àwọn dialogue àti nǹkan tẹ máa ń sọ yàtọ̀ sí eléyìí tẹ ti sọ nísìnyí?
Ẹ mo sọ, kò sí pé bóyá mo máa ń lálàá rí nǹkan kan. Mi ò ń lálàá rí anything.
Àbínibí ni.
Àbínibí ni. Tí èmi kàn sá máa ń lanu náà ni, ọ̀rọ̀ dẹ̀ máa ń jáde ń bẹ̀. Sẹ́rí, ẹnìkan náà tún wà tó yẹ kí n dárúkọ.
Ó yá, mo ń gbọ́.
Kò dẹ̀ ní dáa kí n fi credit ẹ̀ dùn, torí kò sígbà tí mo lè wò ó lójú wọn láì lẹ́yìn wọn, mo dẹ̀ máa ń sọ. Ṣé mọ̀ pé àwọn náà lè bá interview yìí pàdé? Ẹ ah, Ọláìyá, ọ̀gá ni wọ́n o, bàbá ni wọ́n o.
Ẹni sà.
Ọláìyá.
Ọláìyá Igwe.
Wọ́n ya wèrè gan sà mà, wọ́n ya wèrè gidi gan mà, wèrè gidi ni wọ́n. Ní comedy wọ́n ya wèrè, ní role míì náà wọ́n tó ya wèrè. So àwọn ọ̀gá mi pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀, àtàwọn tá a jọ jẹ́ akẹgbẹ́. Àmọ́ téèyàn bá ń ṣe nǹkan tó dáa, èmi máa ń try láti máa
sọ fún.
Sọ fún pé òun ṣe nǹkan tó dáa. Bí bàbá yẹn ṣe ń dàgbà sí i ní wèrè ń pọ̀ lórí wọn sí i. Ká má bínú, kẹ́ jọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ibi ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ó dà, ẹ ṣe gan, mo dúpẹ́. Igwe, àwa náà, àwa ti yín náà ni. Ok sir, Ǹjẹ́ tẹ̀ ti wà lórí stage rí nígbà yẹn lọ́hùn, tẹ̀ máa ṣe tẹ̀ ṣe stage play performance nígbà yẹn lọ́hùn? Ǹjẹ́ ẹ rántí time kan tẹ́ pé ẹ ti pa, ẹ ti sọ joke kan, ẹ ti ṣeré lọ, àmọ́ ṣe làwọn èèyàn kan tẹ̀ ń wòye báyìí tí wọ́n rẹ́rìn, àti pé kí lẹ wá ṣe tó fi wá padà tún bẹ̀rẹ̀ sí ní túraká? Ṣó ṣẹlẹ̀ rí?
Ah, irú nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ sí mi rí o. Ṣe mọ̀ pé ibi téèyàn ò bá sí, Ọlọ́run wà ń bẹ̀. Mi ò experience irú nǹkan bẹ́ẹ̀ rí, kí n débì kan, kí n gba mic àbí kí n kàn dúró. Kò tí ì ṣẹlẹ̀ rí kí àwọn èèyàn wá kálá kán wá láwọn ò ní rẹ́rìn, àwọn ò ní wo bẹ̀. Ah, Ọlọ́run ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún mi. Ọlọ́run ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún mi.
Alihamdulilayi.
Mi ì dẹ̀ gbàdúrà kọ́lọ́run ṣe irú nǹkan bẹ́ẹ̀ tí màá fi jáde láyé.
Àmín, àmín, àmín. Ǹjẹ́ àtẹ̀rí ìgbà kan rí téèyàn kan tẹ̀ wá accuse yín pé, "Ah, joke mi ni Sanyẹ̀rì sọ́ńbẹ̀ yẹn inú fíìmù tó ń ṣe táwo tẹ́ wọ́n ṣe ní kinní kan kinní kan ní 2020 kinní kan, joke mi ni Sanyẹ̀rì ṣe sọ́ńbẹ̀ yẹn"? Ǹjẹ́ àtẹ̀rí ìgbà kan rí tó ṣe?
Kò yẹn ò lè má sí. Ṣe mọ̀ pé àwọn ẹlòmíín wà, ọ̀rọ̀ ẹ̀yìn, ọ̀rọ̀ ẹ̀yìn wà, ọ̀rọ̀ gbangba wà. So anybody ló lè sọ tó bá wù ú lẹ́yìn pé òun lòun ní nǹkan kan tẹ́nìkan lò, but originality yẹn, àwọn èèyàn ṣáà ti rí látara ìta ẹni yẹn tiẹ̀, ó ti parí, ó ti parí. So ọ̀rọ̀ tí lágbájá sọ, èmi ni mo fẹ́ sọ tẹ́lẹ̀, kí ló dé tí wo rórí tiẹ̀ míì kó tó sọ nǹkan míì? Òun ló jẹ́ kí n sọ wípé èèyàn ò lè rorí ilẹ̀ di comedy lọ títí. Èèyàn lè rò, but èèyàn ò lè rò lọ títí pé ní tí mo ti rò yẹn ni mo gbọ́dọ̀ lò. Ah, èèyàn máa fail o. So tó bá ṣe ń lọ, lèèyàn gbọ́dọ̀ máa tẹ̀lé o.
Ó dáa, ẹ ṣé gan, mo dúpẹ́. Wọ́n ní tí when it comes to comedy, fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ go into comedy, tó fẹ́ táwọn náà tiẹ̀ fẹ́ máa dẹ́rìn pa àwọn èèyàn, tó fẹ́ máa, wọ́n láwọn ò mọ bó ṣe máa ṣe, àwọn ò mọ. Lóòótọ́, ẹlòmíì wọn ó lè funny láti lè kọ́ máa sọ fún pé ó funny gan, ó funny gan, bó ṣe sọ fẹ́yìn náà ń gbà yẹn lọ́n pé ó funny, ó funny. Tó bá dé iwájú kámẹ́rà ló máa di gbọ̀n, wọn ò ní lè pa, wọ́n á máa sọ̀rọ̀, àmọ́ àwọn èèyàn ò ní rẹ́rìn. Kí làmọ̀ràn yín fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn?
Ṣe rí, àwọn èèyàn kan wà tó jẹ́ wípé natural comedian lọ́lọ́run fẹ́ dá wọn. Ṣùgbọ́n tá a bá pè wọ́n sójú ọ̀nà pé kán wá fi ṣe iṣẹ́ ṣe, wọn à ní lè ṣe o. Tẹ́lómi máa ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ lásán ló kàn ń sọ ní tiẹ̀, kò fẹ́ fi ṣiṣẹ́ ṣe o. Èèyàn á dẹ̀ máa rẹ́rìn, even nǹkan àwọn tá a jẹ́ comedian gan afẹ́ rẹ́rìn fẹ́ kú. Ṣùgbọ́n tán bá ní action, kò ní lè ṣe mọ́, nítorí pé a pè síbẹ̀ ni. A pè síbẹ̀ ni. A kàn fún ní kinní yẹn kó kàn máa lò lásán tiẹ̀ ni, wọ́n ní kó wá fi kó máa fi jẹun. So tí ẹni bẹ́ẹ̀ bá lọ kọ́ṣẹ́ kápẹ́ńtà, bó lọ kọ́ṣẹ́ bricklayer, bó lọ kọ́ṣẹ́ nǹkan míì, ó lè máa lọ lò ń bẹ̀. Àmọ́ ẹni tá a bá pè, tí a dídì mọ̀ọ́mọ̀ pè, kò sí bóyá fẹ́ ṣe, Ọlọ́run máa bá ṣe sáá ni. Àwọn èèyàn máa mọ̀ pé Ọlọ́run ló rán ẹni yìí. So bó ṣe rí nìyẹn.
Aṣàrọ̀rọ̀ sọ.
A rí sọ. Àmọ́ ẹni tá a bá fi rán, ẹni tó jẹ́ pé ó kàn fọ́ ní lásán tiẹ̀, bóyá ó bá ní inú ẹ̀jẹ̀, bóyá nù ìdílé ìyá àbí ìdílé bàbá, tí a dẹ̀ kọ́ wípé o ò ní fi iṣẹ́ tíátà jẹun àbí iṣẹ́ comedy jẹun, kò ní fi jẹun o. Kò bá mọ, kò bá lóun mọ pákéjì èèyàn ayé ṣe jù bẹ́ẹ̀ lọ, because tó bá ti ń gbá mic mú, ó máa dry lójú àwọn èèyàn. Tó bá ti ń gbọ́ action báyìí, ó máa drop. So bó ṣe rí nìyẹn.
Ó dá, ẹ ṣé gan, mo dúpẹ́ náà. Ẹ jẹ́ ká lọ deeper, deeper, deeper into ẹni tí bàbá Àfọ̀njá jẹ́, ẹni tí ẹ jẹ́ gangan. Wọ́n ní ìjà tí ẹ rí ìgbà kan rí tẹ́ ti turn down opportunity kan rí nítorí bóyá àwọn mummy ilé àbí torí àwọn ọmọ, tẹ́ fi sọ pé ẹ ṣe iṣẹ́ ìtorí family?
Tí mo sọ pé mi ò ṣe iṣẹ́ yìí? Kò sí nǹkan kan tí mo tí ó tó ṣẹlẹ̀ rí láyé mi tí mo fi sọ pé mi ò ṣe iṣẹ́ yìí. Kò sí, kò sí.
Yálà pé wọ́n gbé iṣẹ́ kan wá ní time kan tó wá bọ́ sí birthday mummy ní ilé, birthday weekend, ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin a máa wà particular about birthday wa. Mo kàn ń ṣàpẹẹrẹ ní orúkọ
Ẹ ó yé, ó yé mi, ọ̀rọ̀ yín yé mi. Ìpè lábẹ́ bó ti wulẹ̀ kó rí, no matter anything, owó náà ni kẹ̀kẹ́ ìhìn rere. Owó ni kẹ̀kẹ́ ìhìn rere. Tí àwọn mi bá ń ṣe birthday, mo lè jí lọ ṣe Anything fún, tàbí kí n kíkú jí lóru kí n ṣe wọn bá birthday tí mo bá lè ṣe fún un, ìyẹn ò mean pé ó lè dí iṣẹ́ mi lọ́wọ́, àfi tó bá jẹ́ pé ó jẹ́ ọjọ́ pé mo fẹ́ celebrate ẹ̀, pé ok, a fẹ́ ṣe party díẹ̀ o, ìyẹn mo lè sọ pé mi ò ráyè. Ṣùgbọ́n tí ò sí yẹn ń bẹ̀, a fẹ́ ṣe birthday, a ṣe birthday, yìí ò mean pé kí n sọ pé mi ò ráyè lọ ṣiṣẹ́.
Ó dáa, wọ́n ní báwo lẹ tẹ̀ ṣe máa ń pa àwọn ọmọ mọ́ privacy wise, báwo lẹ ṣe máa ń pa wọ́n mọ́ fún public, fáwọn public, báwo lẹ ṣe máa ń protect àwọn ọmọ yín?
Ṣe àwọn ọmọ tọ́lọ́run ṣe fún mi?
Bẹ́ẹ̀ ni sà.
Tọ́lọ́run bí, tọ́lọ́run dá fún mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, mo láyọ̀ láti sọ fún yín pé èmi jẹ́ nìkan tó yẹ pé mi ò kí ń fẹ́ fi àwọn ọmọ mi síta anyhow. Mo á tí ẹ bá tí èèyàn bá wò mí dáadáa, mo lè once in a while ni máa ń post wọn. Once in a while ni máa ń post wọn. Kò dẹ̀ sí nǹkan kan tó dí mi lọ́wọ́ bí kò ṣe pé àwọn ọmọ yẹn gangan wọn like social media. Wọn like social media. So ṣé èmi wá ń lògo tèmi, ṣé màá wá máa ní òkè dandan dandan ó yà ẹ̀yin ọmọ yìí náà tún ká lọ ni? Ẹ jẹ́ káwọn náà lògo títí wọn. Tí wọ́n bá dàgbà, tó bá tó time tó yẹ kán wà ní social media, wọ́n á wà ń bẹ̀. Àmọ́ pé kí n sọ pé tipátipá, dandan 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 dandan, ẹ ó yá, ó yá, ẹ wá máa ṣe léyìí, ẹ wá máa ṣe tibí, ẹ wá máa ṣe, no. Ìwé ni mo ní kán kọjú mọ́, torí tó ń jẹ èmi níyà lénìí, òun lèmi ní káwọn tètè kọjú mọ́ láti sìn lọ.
Tí kan ni wọ́n bá dìde lọ́la tó bá sọ wípé àwọn náà fẹ́ ṣe nǹkan tí daddy ń ṣe, àǹfààní wà fún wọn, peradventure pé wọ́n ka ìwé wọn dáadáa?
Ẹ tó bá ti jẹ́ pé wọ́n ti ka ìwé wọn dé ibi tó yẹ kí wọ́n kà dé, tó bá láwọn fẹ́ ṣiṣẹ́ yìí, ayé gbà wọ́n. Kí ni mò ń jìyà fún látijọ́ yìí? Mò ń jìyà torí tara mi, mò ń jìyà torí tiwọn náà ni. Ẹ so àyè wà ńlẹ̀ fún wọn.
Ó dáa. Àtẹlẹ́yìn tó bá lóun fẹ́ máa ṣe bẹ́ẹ̀ bí òun ṣe lọ school kóun máa ṣe.
Ẹ kò lè ṣe bẹ́ẹ̀. Kò lè ṣe bẹ́ẹ̀.
Ó dáa.
Á kọ́kọ́ parí ìwé yẹn ná, á wá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ tíátà.
Ó dáa sà, wọ́n ní tí oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ láyé tá a wà yìí. Wọ́n wá ní tí ẹni, fún àpẹẹrẹ, tí family member yín kan bá dìde, tó bá jáde, tó wá bẹ̀rẹ̀ sí ní sọ wípé, "Ah, èèyàn burúkú ni Sanyẹ̀rì, ẹ̀yin tí ẹ mọ̀ Sanyẹ̀rì, irú èèyàn báyìí báyìí ni Sanyẹ̀rì jẹ́." Irú èsì wo lẹ máa fún irú èèyàn bẹ́ẹ̀ yẹn? Báwo lẹ ṣe máa address conversation yẹn sà?
Ah, irú èèyàn téèyàn bá jẹ́ ò ṣe daṣọ bò. Tó bá daṣọ bò ó nínú òkùnkùn, tílẹ̀ bá mọ́, àtàṣọ àti tó dàbò gbogbo ẹ̀ náà máa padà rí i. Téèyàn bá jáde tó bá léèyàn burúkú ní Sanyẹ̀rì, ní tèmi kàn máa sọ ní tèmi ni pé ọ̀nà angle wo lòun gbà rí? Angle wo ló gbà rí Sanyẹ̀rì tó fi mọ̀ pé èèyàn burúkú ni? Tó bá dẹ̀ léèyàn dáadáa ní Sanyẹ̀rì, angle wo ni ó gbà rí? Ṣùgbọ́n mi ò ní gbà kéèyàn bà mí lórúkọ jẹ́. Èmi á fẹ́ defend ara mi níwọ̀nba díẹ̀. Tó bá yẹ pé, tó bá jẹ́ mọ́ pé ẹni tó yẹ kí n dúró tì, kí n sọ fún pé, "Ah, kí ló dé? Kí ló dé tó fẹ́ máa bà mí jẹ́? Kí ló dé tó fẹ́ máa ṣe nǹkan, tó fẹ́ máa sọ nǹkan tí mi ò ṣe fún mi?" Mo lè tako ẹ̀ díẹ̀. Ṣùgbọ́n tí n bá rí i pé ó kàn sọ lákọ̀ọ́sọ àsọkójẹ lásán ni, pé ṣé mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀yìn tí ò bá lé kan á dín kan. Tó bá yẹ pé ó kàn sọ ní ọ̀rọ̀ ẹ̀yìn, ó sọ gbé nìyẹn. Ṣùgbọ́n tó sọ lójú mi pé Sanyẹ̀rì ò dáa, ọ̀nà wo ni mi ò gbà dá? Kí ni mo gbà? Kí ni mo ṣe fún ẹ gangan tí mi ò ṣe gangan? Mo fẹ́ mọ̀. So tí n bá ti mọ̀, tó bá jẹ́ pé ibi tó ń gbà rí nìyẹn, tó bá jẹ́ pé ó yẹ kí n tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, máa tọrọ àforíjì. Tó bá dẹ̀ jẹ́ pé kò yé tó ni, òun kàn rò bẹ́ẹ̀, èmi á padà ṣàlàyé fún pé kò rí bẹ́ẹ̀ o.
Ó nídìí tèmi tí ẹ ṣe béèrè question tí mo béèrè yẹn. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ wípé àti ẹ̀gbọ́n kọ̀ọ̀kan nípa bàbá Sanyẹ̀rì, ọmọ ní èèyàn kan gbàgbó sí bíbá yìí, Sanyẹ̀rì ò jẹ́ bá wọn dá sí. Eléyìí ṣẹlẹ̀, Sanyẹ̀rì ò jẹ́ bá wọn dá sí, àti ẹ̀ kí ló ṣẹlẹ̀? Ṣé rárá ni Sanyẹ̀rì ò tiẹ̀ kí ń jàre, àbí wọn tiẹ̀ kí ń fà wọ́n lẹ́sẹ̀ ni? Ṣé tó bá tiẹ̀ fà wọ́n lẹ́sẹ̀, ṣe lọ́ máa kẹ́sẹ̀ wọn wọlé padà, àbí kọ́ ta ẹni yẹn nípa?
Kò séèyàn
Òun ló ṣe mú mi béèrè question yìí yẹn.
Ẹ kò séèyàn tí ó kì í bínú, kò dẹ̀ séèyàn tí ó kì í jà. Àmọ́ Bíbélì ní bínú ṣùgbọ́n má ṣe ṣẹ̀. So nǹkan à ń fọgbọ́n ṣe ni. Nǹkan míì tó yẹ ká bínú lé lórí, a lè má bínú, a dẹ̀ lè bínú ká má sọ̀rọ̀ púpọ̀, nítorí ẹyin lọ̀rọ̀ tó bá ti bọ́lẹ̀ báyìí kò ń ṣe kó mọ̀. So èèyàn lè má sọ̀rọ̀ púpọ̀. Ló ṣe dàbí pé téèyàn kan bá tó máa ń fa nǹkan kan ní industry, bóyá ọkùnrin kan wọ́n ló ṣe kinní kan, obìnrin kan wọ́n ló ṣe gbá, wọ́n ló ṣàwo, kí ni tèmi ń bẹ̀? Kí ni tèmi ń bẹ̀? Kí ni tọ̀dọ̀ mi?
Bàbá ṣáà ti dárúkọ ti yín.
Nígbà tó ń bá ti dárúkọ mi, èyí tó bá dárúkọ mi gan, màá máa wòran tó bá tó àbí tó bá kọjá àyè ni màá ṣe tó jáde tán. But mi kì í ṣe ẹni tó máa ń ní off camera. Ó níwọ̀nba ọ̀rọ̀ tí mo lè sọ. Ó níwọ̀nba ọ̀rọ̀ tí mo lè sọ. Àwọn tó bá mọ̀ mi máa lè jẹ́rìí sí. Ó níwọ̀nba tí mo lè sọ.
Ó dáa, ẹ ṣé gan, mo dúpẹ́ fún question tẹ́ bá mi dáhùn yẹn. Wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín pé ìjẹ́ àtẹ̀rígbà kan rí tí wọ́n ní kẹ́ wá ṣe nǹkan lórí set, tí wọ́n á wò pé ah, kíní yìí ò bá ẹ̀sìn yín mu, kò tọ́ sí ìlànà ẹ̀sìn, báwo lẹ ṣe máa ṣe irú nǹkan báyìí ní on camera bí lórí endorsement job kan, ìjà àtẹ̀rígbà kan rí bẹ́ẹ̀?
Ẹyọ kan tí mo lè sọ pé mo rí rí, òun ni pé mo play character eégún.
Eégún.
Nínú iṣẹ́ kan. Kíní yẹn wá di wàhálà. Ó di wàhálà débi pé nǹkan tí mi ò rò, tí mi ò rò pé ibi tí mi ò rò pé ìjà yẹn lè dé, ó fẹ́ máa dé bẹ̀. So látìgbà yẹn, tí èèyàn bá pè mí sí irú role bẹ́ẹ̀, kódà mi ì rí iye tó lè san, tí ò bá sọ fún mi pé màá bóun ṣe eégún tẹ́lẹ̀, tó bá jẹ́ pé ó padà sọ fún mi pé màá bóun ṣe eégún, inú kí n dáwọ́ ẹ̀ padà fún un tàbí kí n sọ fún pé mi ò lè ṣe é, nítorí pé mi ò fẹ́ tẹ aṣọ àwọn àgbà mọ́lẹ̀. Nǹkan tí mi ò bá dẹ̀ mọ̀ nípa ẹ̀, báwo ni mo ṣe fẹ́ lọ play ẹ̀? Tí n bá play ẹ̀, báwo lèèyàn ò ṣe ní ṣìṣe? Mi ì dẹ̀ fẹ́ ṣìṣe láyé mi. So látara mistake tí mo ti ṣe rí ni mo ti learn pé n tó bá mọ̀, má dé bẹ̀. So eégún, mo lè má lè bá wọn play role ẹ̀ nínú fíìmù.
Kí ló dé tó yẹ dìjà gbà yẹn sà?
Ó dìjà nítorí pé ẹni tó direct fíìmù, ó ní pé òun fẹ́ kí wọ́n pé ó ń fi eégún dà lúrú ni. Ó ń fi eégún dà lúrú ni. Nílẹ̀ Yorùbá, nǹkan burúkú dẹ̀ ni tí wọ́n sọ pé wọ́n ń fi eégún ṣe jàgídíjàgan. Wọ́n máa ń fi eégún ṣe àdúrà ni. Wọ́n máa fi ń kó gbogbo ègún, èpè, nǹkan kan ńlẹ̀ ni. Nǹkan tí mo ti wá mọ̀ léè tó jẹ́ pé nígbà tí èmi yarí wípé èmi ò lè ṣe kí n máa fi eégún dà lóru, Kamilu Kọ̀ǹpó náà wà ń bẹ̀, Fẹ́mi Adébáyọ̀ náà wà ń bẹ̀, gbogbo wa la jọ yarí pé a lè ṣe é. Àmọ́ wọ́n lọ wá wá costume fún àwọn tí ò kì í ṣe actor, wọ́n wá lọ fi wọ́n ṣe role yẹn. So ìgbà tí wọ́n á mú character wa, àwa náà wá sí aṣọ lójú ẹ̀, wọ́n ṣe láṣọ sí aṣọ lójú eégún nìyẹn. Nítorí bá wa fà ló ń lọ lọ́ọ̀kan yẹn. Látìgbà yẹn ni mi ò ti ń tọ́ ìpẹ̀lẹ̀ eégún. Tí máa régún nu fíìmù báyìí, màá fẹ́ bẹ̀lẹ́ngò ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé tẹ̀lé sọ nǹkan tó bá yín fà? Kí ló bá yín fà?
Ah, tó bá mi fà á le díẹ̀.
Kí ló bá yín fà?
Ọmọ mi tí ò rí eégún rí láyé, kò rí eégún rí láyé ẹ̀, ó dẹ̀ ń lálàá eégún.
Ìyẹn tún lé o.
Kò rí eégún rí láyé, ó dẹ̀ ń lálàá eégún. Àtìgbà náà ni mo ti wò pé ókèé ókèé.
Ṣebí bàbá ló ṣe, kí ni tọmọ ṣe jẹ́?
Ah, Ọlọ́run má jẹ́ ká taṣọ àgbàlagbà mọ́lẹ̀, àní ta àní ṣẹ̀ṣẹ̀ sófin ayé. Ṣé director kan ló tì wá tá a fi lọ ṣe ni? Director ló tì wá. Aláàlè lọ fi eégún jalè, àlè lọ fi eégún lọ ṣe nǹkan kan. Nígbà tí wọ́n lọ ṣe gbogbo àwọn nǹkan tán ṣe tán yẹn lẹ́yìn, àwa ti rí bí ìfà ipe sí méjìlá kó fẹ́ ṣe àbí mẹ́ta. Àṣé wọ́n ti lọ fi gbogbo eégún yẹn táwọn aláwo ṣe yẹn, wọ́n ti lọ káṣọ láwọn míì lórí, wọ́n ti lọ fi ṣe gbogbo ohun tó fẹ́ fi ṣe. Wọ́n bí mi àti Fẹ́mi Adébáyọ̀ àti Adékọ́lá Tìjàní Kamilu Kọ̀ǹpó, wọ́n bá wa jà gan tààrà. Wọ́n bá wa jà tá a bẹ̀, tá a lọ bẹ̀bẹ̀, tá a bẹ̀bẹ̀, tá a bẹ̀bẹ̀, tá a bẹ̀ wọ́n gan tààrà. So látìgbà náà, tí wọ́n bá ní kí wọ́n play anything eégún nínú movie, ẹ̀rù máa ń bà mí ni o.
Kódà ẹ ṣé gan, mo dúpẹ́. Ọlọ́run àkúkú ṣàánú wa nítaṣọ àgbàmọ́lẹ̀ àtẹ̀yìn aráalé àtẹ̀mí náà àtẹ̀yìn náà o.
Àmín o. Àmín o.
Ẹ wọ́n ní ìjẹ́ tiẹ̀ ti ní àǹfààní láti mentor àwọn younger actors, ẹ ṣe ti láǹfààní, àwọn wo lẹ ti láǹfààní láti tọ́ sọ́nà nílànà iṣẹ́ yìí?
Ah, mi ò lè dárúkọ àwọn èèyàn, mi lè dárúkọ àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Gen Z tó wà ń gbòòrò ń sìn tán wò wá dàgbà, àwọn náà káwọn náà máa wo àwòkọ́ṣe wa nínú ìwọ̀nba tá a bá ti ṣe sẹ́yìn àti àwọn interview tá a bá ń grant báyìí, káwọn náà máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀, kán mọ̀ pé kò easy o. Mo lórúkọ ọdún kan, kò tí ì tó yọ̀ sí o. Mo lórúkọ ọdún 2, kò tí ì tó yọ̀ sí o. Mo lórúkọ ọdún 3, kò tí ì tó yọ̀ sí o. Báwo ló ṣe fẹ́ máa ṣe lọ tó ṣe fẹ́ máa relevant lọ? Òun ló ṣe kókó, òun ló ṣe pàtàkì. Bó ṣe rí nìyẹn.
Bó lẹ́yìn tí ṣe wá ń ṣe tẹ̀ fi ń relevant lọ, kí làṣírí yín?
Nígbà tí mi ò lọ́nà méjì, mi ò yà sọ́tún, mi ò yà sósì, ìdí iṣẹ́ yìí náà ni mo jókòó sí, ibẹ̀ náà ni mo, ibẹ̀ ni mo tẹ̀bà sí, ibẹ̀ ni mo ti gbọ́ bẹ́ẹ̀, ibẹ̀ náà ni mo ti ṣe gbogbo ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà bẹ́ẹ̀.
So kódà wọ́n ní wọ́n á lọ òyìnbó, mo ní mi ò lọ.
Kí ló dé tẹ́ ẹ lọ lóyún?
Nítorí pé tí n bá lọ lóyìnbó, ó lè ṣeé ṣe kó gba iṣẹ́ ìdànù lọ́wọ́ mi. Torí ẹ̀ ni, kò sí nǹkan míì bẹ́ẹ̀. Mo máa ń lọ lóyìnbó pé kí n lọ lóyìnbó, kí n lọ, kí n ṣeré lọ, ká ṣeré lọ, ká bàbá ká padà bọ̀ wálé.
Ẹ ó yé mi.
Àmọ́ pé mo fẹ́ lọ dúró sí ìlú òyìnbó, ó ṣeé ṣe kó fẹ́ gba iṣẹ́ ìdànù lọ́wọ́ mi. Mi ì dẹ̀ fẹ́ nǹkan tó lè gba iṣẹ́ ìdànù lọ́wọ́ mi. Torí ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ọ̀rọ̀ tá a wá fẹ́ sọ yìí, ọ̀rọ̀ politics díẹ̀, a fẹ́ mẹ́nuba politics díẹ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ gbà ni àwọn politician máa ń pe àwọn entertainers, àwọn òṣèré jàǹkànjàǹkàn fún campaign. Wọ́n ní ǹjẹ́ ẹ̀yin gan tiẹ̀ ti láǹfààní láti rí invitation yẹn gbà rí, àti pé ṣé ti ní àǹfààní láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn òṣèlú?
Mo máa ń ṣiṣẹ́ pẹ̀lú olóṣèlú dáadáa. Àmọ́ ṣiṣẹ́ pẹ̀lú olóṣèlú tí mo máa ń ṣiṣẹ́ pẹ̀lú, èmi ò kí ń ṣe olóṣèlú tó ń ṣiṣẹ́ pẹ̀lú party nìkan. Mo máa ń ṣiṣẹ́ pẹ̀lú èèyàn. Irú candidate tán bá múlẹ̀, tí mo bá ṣe rí bí ìwà ẹ̀ bá ṣe rí, tó bá bá tèmi mu, tí ìwà ẹ̀ bá bá mi lára mu, tí ìwà tèmi náà bá lára mu, mo lè bá ẹni tọ̀hún, mo lè bá ṣiṣẹ́. Ṣùgbọ́n kán kàn sọ wípé torí owó ká lọ síbì kan wá lọ ṣe nǹkan báyìí, mo lè má lè lọ. Mo lè má lè lọ. Nítorí orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ.
Ká lọ. Ó dáa, ẹ ṣé gan, mo dúpẹ́.
Àmọ́ mi ò sọ pé mi ò kí ń bólóṣèlú ṣe o. Mo máa ń bólóṣèlú ṣe. Àmọ́ èèyàn ni mo máa ń ṣe jù ẹgbẹ́ lọ.
Èèyàn tó jẹ́ wípé contract máa ti wà lẹ̀ fún èèyàn.
Èèyàn ni mo máa ń ṣe jẹgbẹ́ lọ.
Ó dáa, ẹ ṣé gan, mo dúpẹ́. Wọ́n ní ẹ̀yin gẹ́gẹ́ bí comedian nínú ìkan náà, àwọn gbòógì nínú comedian nínú industry wa yìí, ẹ ṣe fọwọ́ rọ́ sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní ṣé kí n béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ tí ẹ lè rántí nǹkan nínú àwọn trends tẹ́ bẹ̀rẹ̀ nígbà tẹ́ ti bẹ̀rẹ̀, táwọn èèyàn ti mọ̀ yín àsọyìn rí o, táwọn èèyàn dẹ̀ ṣì ń lo trend yín dì sí lọ?
Ó pọ̀, pàápàá jùlọ àwọn eléyìí táwọn èèyàn máa ń lò nínú skit. Bí mo gbé ní gogo, mo gbé landicap, mo kọ́kọ́ sá ní 2.2, mo kọ́kọ́ gbé ní over kinní kan kò lọ, mo wá sá ní 2.5. Then bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ṣá pọ̀ lọ rẹpẹtẹ, ó pọ̀ lọ rẹpẹtẹ. Àti wọ́n máa ń lò mí náà níjọba tí máa ń sọ pé kí ni wọ́n mọ̀ tó ń jẹ́ fà, ṣé olólùfẹ́ kan níbì kan ni. Àti wọ́n tó máa ń lò mí náà nígbà iléyá pé wọ́n nílé lójú mi báyìí ni wọ́n ṣe du ẹran léyá báyìí, lójú mi báyìí ni wọ́n ṣe du ẹran léyá. So wọ́n ṣá máa ń lò, wọ́n máa ń lò àlùbáríkà ni. Àlùbáríkà ni, kò ń ṣe mímọ̀ ṣe. Sọ̀rọ̀ tí mo wá sọ yẹn ló wá jẹ́ nǹkan tó fọ́ ni. Àlùbáríkà lọ́lọ́run fi sí i.
Wọ́n ní ǹjẹ́ ẹ ti ẹ̀ rántí, kò sẹ́nìkan láyé yìí tó jẹ́ wípé kò ṣe mistake, a lè rìn kórí máa ń ṣe báyìí báyìí náà nígbà míì. Wọ́n ní ǹjẹ́ ẹ ti ẹ̀ rántí mistake kan tẹ make, yálà nígbà tẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àbí tẹ ti táwọn èèyàn tẹ ti mọ̀ yín, tẹ ti ẹ̀ wá regret, kí ló ṣẹlẹ̀? Àti pé báwo ló ṣe ṣẹlẹ̀?
Kò sí, kò sí, kò sí.
Okay. Wọ́n tún ní kí n bi yín pé, have you ever, ǹjẹ́ a ti rí gbà kan rí téèyàn kan wá tiẹ̀ wá cheat yín financially lẹ́nu iṣẹ́, bóyá manager ni, promoter ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àbí colleague? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ̀rọ̀ nípa promoter, ṣé gèbánzá tí àwọn promoter fojú wọn rí nígbà yẹn lọ. Ǹjẹ́ ẹ̀yin tẹ̀ ti ní irú ìpèníjà bẹ́ẹ̀ yẹn rí?
Kò sí, nítorí pé olókoòwò ní marketer, oníṣòwò ni wọ́n. Kò dẹ̀ sẹ́ni tó máa gbàdúrà kóun ṣòwò kóun má gain. Tí n bá náà ṣẹ̀ mí, sẹ́mi náà ò fìgbà kan ṣẹ̀ wọ́n ni. So kò síbi téèyàn méjì ti lè bára yàn ṣe téèyàn ní ṣẹ́ra wa. Wọ́n ṣẹ̀ mí, èmi náà ṣẹ̀ wọ́n, a dẹ̀ ti gbàgbé ẹ̀ síbẹ̀, oníkálukú tí ń bá tiẹ̀ lọ. So bó ṣe rí nìyẹn.
Kò sí yànjẹ kankan rí?
Kò síyànjẹ kankan, kò síyànjẹ kankan.
Ó dá àwọn aráalé olóròfo lọ send question, èmi kọ́ mo send question.
Kò sí wàhálà.
So wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé kí ni relationship ẹ̀yin àti bọ̀dá Òkèlè?
Òkèlè? Òkèlè mania, Òkèlè mania, Òkèlè, relationship tó dáa ló wà láàrin mi àti Òkèlè. Tí máa pè ń sìn, kò ní wo aago mi lẹ́ẹ̀mejì kó tó gbé. Tóun náà bá dẹ̀ pé èmi náà, èmi náà ò ní wo aago ẹ̀ lẹ́ẹ̀mejì kí n tó gbé. Relationship tó dáa ló wà láàrin mi àti ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Question tí mo wá fẹ́ bí yín as follow up question yìí, mo fẹ́ kẹ́ dáhùn gẹ́gẹ́ bí Sanyẹ̀rì ṣe máa dáhùn ni.
Ok.
A ti gbọ́, a ti fìgbà kan rí bọ̀dá Òkèlè tó sọ wípé Sanyẹ̀rì kọ́ ni ó sọ àwọn di star o, wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ síwájú bọ̀dá Sanyẹ̀rì, wọ́n ti sọrí. Now, ẹ̀yin gẹ́gẹ́ bí Sanyẹ̀rì, mo fẹ́ kẹ́ respond sí claim yẹn sà.
Ẹ à ṣe mọ̀ pé oníkálukú ló mọjọ́ tán bí òun, oníkálukú ló dẹ̀ mọ ìgbà tóun bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà. Ẹ tó bá ní òun síwájú mi bẹ̀rẹ̀, a jẹ́ pé síwájú mi bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣe mọ̀ pé mi ò mọ yí ẹ̀ tóun bẹ̀rẹ̀. Tí má dẹ̀ ni mo síwájú ẹ̀ bẹ̀rẹ̀, èmi náà roko sọ́dọ̀ ara mi ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òun sọ wípé bí ọmọlẹ́yìn ni mo jẹ́ sóhun, mo gbà bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀. Àmọ́ àwọn èèyàn tó wà níta, ó ṣeéṣe kán bá jiyàn díẹ̀ níwọ̀nba, wọ́n á fẹ́ bá jiyàn díẹ̀ níwọ̀nba. Bẹ́ẹ̀ ni.
Òun lèmi ṣe bí yín pé kẹ́ dáhùn gẹ́gẹ́ bí Sanyẹ̀rì.
Ah, irọ́, irọ́. Tó bá jẹ́ pé ọmọlé kankan náà jọ ni wá ń sìn, mo lè ní, mo mọ̀gbà tó kèlè, mo mọ̀gbà tán bí, mo mọ̀gbà tí ó tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Mi ò lè sọ. A jọ pàdé ara wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ náà ni.
Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ on set.
bí Bí brother, bí ọ̀rẹ́, bá a ṣe jọ pàdé ara wa nìyẹn. So mi ò lè sọ nípa ẹ̀ lọ títí. N tí mo kàn mọ̀ ni pé mo ti mọ Òkèlè láti bí bóyá bí 1990, bóyá bí year 2000 àbí 1999.
Báwo lẹ pàdé?
Ẹ ó wà lọ́dọ̀ Làlá nígbà yẹn.
Oh, okay.
Ó wà lọ́dọ̀ Làlá. Kamilu wa máa ń bá Làlá ṣiṣẹ́ nígbà yẹn. So èmi ò bá Làlá ṣiṣẹ́ rí. So àtàrà Kamilu, ibẹ̀ ni mo ti mọ Òkèlè. So kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ó dáa. Èyí tí bọ̀dá Òkèlè sọ pé Sanyẹ̀rì kan ló help àwọn nínú industry.
Èmi kọ́ ni mo help ẹ o, èmi kọ́ ni mo help ẹ o. Òkèlè ń jókèlè tiẹ̀, Sanyẹ̀rì ń jẹ́ Sanyẹ̀rì tiẹ̀ ni o.
Ó dáa, ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you for the clarity, sir. I hope we are all clear now. Bọ̀dá Òkèlè náà tún wá sọ wípé ẹ kì í ṣe leader àwọn. Wọ́n wá ní kí wọ́n, àwọn èèyàn wá ní kí n béèrè wípé ṣé lóòótọ́ ni a lè pè yín ní leader àwọn young actors? Ṣá lè sọ bẹ́ẹ̀, àbí àwọn young comedians tó ṣẹ̀ jáde nísìnyí?
Yorùbá ní alára ló ń gbára ga, alára ló ń gbára ga. Mo mọ àwọn category mi, àwọn category mi náà mọ̀ mí. So tó bá lò gbà fún category mi, tó bá lò gbà fún mi, definitely o ò like èmi ló ṣe gbà fún mi. Kì í ṣe pé bóyá o ò mọ̀ pé mo jù ẹ lọ. O mọ̀ pé mo jù ẹ lọ, bọ̀ o ò gbà, o mọ̀ ọ́ mọ̀ gbà. Ṣe mọ̀ pé nígbà tí mi máa sọ̀rọ̀ ń sìn, mo la gbogbo ẹ̀ yéra wa.
Mo ní wọn bí wa nílé kan náà. Mi ò lè sọ pé ìgbà kan báyìí la bí lágbájá, ìgbà kan báyìí ló bẹ̀rẹ̀ eré. Akànrìnà pàdé ara wa ni. Kò dẹ̀ sí pé èmi ni mo lọ mú wá pé fíìmù mi o, tipátipá inú fíìmù mi náà ti mọ̀ rí. Irọ́ o. Kò dẹ̀ ní rí mi kó má pọ́n mi lé bó ṣe yẹ kó pọ́n mi lé. Èmi náà ò ní rí kí n má yẹ sí bó ṣe yẹ kí n yẹ sí. So kò síjà kankan ń bẹ náà.
Ẹ àwọn wo lẹ ṣọ̀gá fún nínú industry tó ṣẹ̀ ń bọ̀ nísinsìnyí lèmi ń béèrè lọ.
Ah, èmi ò máa lọ́mọṣẹ́ kankan.
Ẹ lọ́mọṣẹ́ kankan?
Èmi ò lọ́mọṣẹ́ kankan o. Ẹni tóun náà bá dé bí báyìí, tó bá mọ̀ pé Sanyẹ̀rì senior òun, kóun náà sọ. Tó bá dẹ̀ mọ̀ pé òun náà tó sọ pé set túnjọ làwọn àbí Sanyẹ̀rì ọmọ ọmọ mi lẹ́yìn lẹ́yìn mi, kò sí wàhálà.
Ó dá bó ti gbọ́, ẹ jẹ́ ká move on. Ẹ wọ́n ní ìjà tẹ̀rí gbà kọrí tẹ gbọ́ rumour kan gbà ń pa yín online or social media, tí rumour yẹn fẹ́ wá fẹ́ máa jọmọ́ òótọ́, but in actual sense it is not true.
Èmi ò ń gbọ́ rumour kankan. Mi ò ń gbọ́ rumour kankan. Ibi tí máa ń lọ ni máa ń kọjú mọ́ jù.
Àwọn èèyàn sọ nǹkan kan pa yín online tẹ́ wò pé, "Ah, ẹ̀yin ara yé, ṣé mo rí, ṣé bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ yìí wá ṣe rí ni?"
Ẹ̀yin náà mọ̀ pé tẹ́ ẹ bá wo online dáadáa, ẹ rí i pé ẹ lè rí kán máa sọ̀rọ̀ Sanyẹ̀rì anyhow.
Ọ̀, èmi náà ti sọ lẹ́ẹ̀kan.
Ẹ̀hẹ́n. So.
Ó dà, ẹ jẹ́ ká move on. Wọ́n ní àwọn oní sport, àwọn sport fanatics, wọ́n ní ká béèrè ilé fún àwọn o, mo fún lọ́wọ́ yín o. Wọ́n ní èwo nínú àwọn sports àbí yes, èwo nínú àwọn sports ni ẹ fẹ́ràn?
Football.
Football. Club wo ni, ọmọ club wo ni?
Chelsea.
Ok, ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ Chelsea tẹ́ wà passionate about football, wọ́n ní ǹjẹ́ tiẹ̀ ní any sponsorship program nípa football àbí fún àwọn young young ones? Wọ́n ní ǹjẹ́ ní anything like that?
Mi ò ní o. Lẹ́yìn kí n wo bọ́ọ̀ tèmi, kò dẹ́ ń ṣe gbogbo ìgbà ni máa ń wo bọ́ọ̀lù, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni máa ń wò.
Tó bá ti win àbí?
Bẹ́ẹ̀ ni. No, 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 tó bá win kọ́, mo kàn máa ń wò fún current affairs torí a lè fẹ́ lo lámbà yẹn nínú movie. Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ǹjẹ́ tí ẹ rántí gbà kan rí tí Chelsea play match kan tó jẹ́ wípé ṣe làyà yìí ṣe gbìgbìgbìgbìgbì títí tó fi parí?
Ẹ wo, mi ò gbọ́dọ̀ máa rántí gbogbo irú àwọn match bẹ́ẹ̀ yẹn. Mo sá mọ̀ pé
Ẹ sọ fún wa àwọn Chelsea fan kọ́ lè ẹ mọ̀ àwọn fans náà lọ.
Mo mọ̀ pé Chelsea play Champions League kan. Champions League yẹn final, Chelsea versus Man U. Tí mo tí tẹ́lí wèrè kan lọ fẹsẹ̀ kọ́ra wọn báyìí tó gbá penalty yẹn dànù báyìí. Mo fi ebi pa mí mọ́jú ni. Mi ò jẹun, mi ò jẹun ní, mi ò jẹun ní.
Kí ló dé?
Ètò tó wá fẹ́ pa mí, tó tún fẹ́ pa mí ní 2012 Champions League náà tún ni Chelsea versus Bayern, ìyẹn náà le gan.
Ẹ kówó lè kó wá.
Mi ò kówó lé, mi ò kówó lé, àmọ́ mi ò ṣe nǹkan kan látàárọ̀, mo jókòó tì bí ẹni pé bóyá wọ́n máa gbá bọ́ọ̀lù yẹn any time tó bá wù wọ́n, nǹkan tó ti ní time.
Àbí?
So ó gba time mi, but mo padà dúpẹ́ torí mo gba cup yẹn lọ́dún yẹn.
Ah, ó pọ̀ yẹ́yẹ́. Ó dáa, ẹ ṣé gan. Ok sir, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé in your typical day, báwo ló ṣe máa ń rí, from the first alarm, tí alarm bá ti jí yín báyìí tírírí tírírí, kí ni nǹkan tẹ́ máa ń kọ́kọ́ ṣe, kí ni routine yín fún a day?
Kò really sí big deal inú ẹ̀. Tọ́lọ́run bá ti ta wá jí, tá bá ti mú brush wa, tá brush ẹnu, à á ṣe prayer. Tá bá ṣe prayer tán, à á mu omi. Tá bá ti mu omi, à á gbọ́nà inú iṣẹ́ wa lọ. À á gbọ́nà inú iṣẹ́ wa lọ.
Okay. How many hours lẹ máa fi ń ṣiṣẹ́?
Tó wáyé pé a bẹ̀rẹ̀ láti nǹkan bíi, ká sọ pé iṣẹ́ bẹ̀rẹ̀ látàárọ̀, mo máa ń like kí n ti parí iṣẹ́ kó tó di 10 láàárín alẹ́.
Alẹ́.
Bẹ́ẹ̀ ni. Àfi tó bá jẹ́ pé a ní exterior night tó jẹ́ pé kò sí ní tá a lè ṣe sí, exterior night ni, ìyẹn ni mo lè fi ṣiṣẹ́ wọ late hour. Àmọ́ tí ò bá sí yẹn bẹ́ẹ̀, mi kì í like kí n ṣiṣẹ́ wọ late hour. Inspiration yẹn máa ti, ó ti máa wálẹ̀ díẹ̀, so ability yẹn ò ní tó mọ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé energy náà ni gbogbo nǹkan tá à ń jẹ, bí la fi ń sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan sí, energy ni.
Náà ni.
Bó ṣe rí nìyẹn.
Ó dà, ṣé ẹ máa ń lọlé lẹ́yìn tẹ́ bá ti ṣetán ní 10 o'clock yẹn?
Ẹ ó depend ibi tá a bá wà.
Okay, location.
Tó ó depend location. Tó bá jẹ́ pé kò la wà, tí ó jẹ́ pé ibi tí ó jìnnà sílé mi la wà, mo prefer kí n lọ lé.
But tó bá jẹ́ pé ibi tó jìnnà, a máa lọ sí hotel. Bẹ́ẹ̀ ni.
Okay. Ó dáa, ẹ ṣé gan, mo dúpẹ́. Wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín, in 10 years from now, where do you see your brand? Ibo lẹ ti, báwo lẹ, kí lẹ rí fún ara yín? Kí làwọn nǹkan tẹ fẹ́ káwọn èèyàn máa rántí ń pa yín?
Ah, kọ́lọ́n ṣáà fún wa lẹ́mìí àtagbára, kó dọ̀ fún wa lálàáfíà. Kò sí ibi tó dáa náà ni mo fẹ́ wà ní nǹkan bí ọdún 10 sígbà tá a bá wà yìí. Ibi tó tún ga jù báyìí lọ ni mo fẹ́ máa wà. Mi ì fẹ́ dẹni ẹ̀yìn, mi ì fẹ́ dẹni àná, mi ì fẹ́ dológo àná. Mo fẹ́ jẹ́ kí n máa relevant ní gbogbo ìgbà, kí wọ́n ṣáà máa kọ́rọ̀ mi kó máa jẹ́ talk in town ní yàtọ̀ sí ní dáadáa ni o, yàtọ̀ sí ti búburú o. Bó ṣe jẹ́ nìyẹn.
Ǹjẹ́ personal project àbí personal, ẹlòmíràn sọ pé in 10 years òun fẹ́ ti kọ́ cinema, òun fẹ́ ṣe cinema movie, òun fẹ́.
Àlá ní gbogbo orú ẹ̀, Ọlọ́run ló máa ń jẹ́ kó wá sí ìmúṣẹ. So tó dẹ̀ máa ń sábà pa àlá jù ni ní tó bá fẹ́ dà, má wulẹ̀ sọ jù, ti dà tán, dà tán kó o tó sọ. Ẹ má bínú, bọ́n ṣe kọ́ mi lọ́yọ̀ọ́ nìyẹn.
Ẹ̀yin ará Ọ̀yọ́, mo gbé fún yín.
Bọ́n ṣe kọ́ mi lọ́yọ̀ọ́ nìyẹn.
Ẹ ṣé gan. Okay, last but not the least, sir, a ní segment kan lórí ètò wa, Versus la máa ń pè é. Mo máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì. Then ẹ máa sọ nǹkan tẹ́ ẹ mọ̀ nípa àwọn personal relationship, bẹ́ẹ̀ ṣe pàdé, nǹkan tẹ́ ẹ like nípa wọn àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣé ká enter the zanga?
Let's go there.
Okay. Ní ti abala àwọn ọkùnrin, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọkùnrin. A máa sọ pé ladies first, but hey, men too matter. So, Uncle Ṣẹ́gun Ògúngbè àti Uncle Adébáyọ̀ Tìjàní, kí lẹ lè sọ nípa àwọn fantastic directors, producers wọ̀nyí? Kí lẹ lè sọ nípa wọn? Uncle Ṣẹ́gun lálákọ̀ọ́kọ́.
Ah, Ṣẹ́gun Ògúngbè, ó jẹ́ ọ̀rẹ́ sí mi. Ó jẹ́ ọ̀rẹ́ sí mi. Mo like ẹ̀, òun náà fẹ́ràn mi. Ṣẹ́gun dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ onítìjú gẹ́gẹ́ bí èmi náà ṣe jẹ́ onítìjú, torí téèyàn bá wo èmi náà dáadáa, mo máa ń tijú o.
Bẹ́ẹ̀ ni o.
Mo máa ń tijú o. Ṣẹ́gun jẹ́ onítìjú, kò ń lè sọ̀rọ̀ ẹnu tiẹ̀ náà tán. Kódà kéèyàn tọwọ́ bọ Ṣẹ́gun lẹ́nu, ó kàn máa ní ẹ̀ wò ó, àfi sùúrù, àfi sùúrù yìí náà ni, àfi sùúrù ni. Kò sí tó lè ṣe fún Ṣẹ́gun kó o rojọ́ èèyàn pé ẹyin lágbájá ó ṣe kinní kan fún mi, ó ṣe gbá, ó ṣe. Ṣẹ́gun máa sọ ni pé àfi sùúrù.
Ló bá tọ̀.
Sẹ́ni tó ti wá ń sọ àfi sùúrù, àfi sùúrù, àfi sùúrù, ṣé o lè bàyàn jẹ́ lọ́dọ̀ ẹ̀?
Àfi sùúrù ló bá já.
Àfi sùúrù ni. So Ṣẹ́gun dẹ̀ jẹ́ nìkan tó jára, tó máa ń jára mọ́ṣẹ́, iṣẹ́ dẹ̀ máa ń ka jẹ́, máa ń iṣẹ́ máa ń ta lára. Tó bá ń direct fíìmù lọ́wọ́, ó máa ń dàbí ẹni pé òun lòun ní fíìmù yẹn ni. So ó máa ń fẹ́ àṣeyọrí tó dáa lórí fíìmù. Ṣẹ́gun ò dẹ̀ ní báyàn sọ̀rọ̀ yín lẹ́yìn. Mi ò gbọ́ bí tí Ṣẹ́gun ti sọ̀rọ̀ mi lẹ́yìn láì darí. So mo lè fi ọwọ́ sọ̀yà pé èèyàn dáadáa ní Ṣẹ́gun Ògúngbè, èèyàn dáadáa, ọ̀rẹ́ dáadáa, director gidi òun ní Ṣẹ́gun Ògúngbè.
Ṣé ẹ rántí ìgbà tẹ́ kọ́kọ́ pàdé Uncle Ṣẹ́gun lẹ́nu iṣẹ́?
Ṣe Ṣẹ́gun ti direct iṣẹ́ mi rí. Ó ti direct iṣẹ́ mi rí, á ti direct iṣẹ́ mi bí ẹyọ kan àbí méjì. Ó ṣáà ti direct iṣẹ́ mi rí, àmọ́ iṣẹ́ tí tó bá jẹ́ṣẹ́ aráàta, wọ́n máa ń pe àwa méjèèjì pọ̀ tá a máa pàdé ńbẹ̀. Òun náà dẹ̀ máa ń pè mí síṣẹ́ tiẹ̀ náà, tèmi náà máa lọ bá a ṣe ńbẹ̀. So a dẹ̀ hurt ara wa, a jà rí, kò bú gbogbo mi ò, Ṣẹ́gun ò bú mi ní abo rírí, èmi náà ò bú ní abojú rí. So Ṣẹ́gun wà very cool headed, èèyàn tó ṣe bá ṣe ní Ṣẹ́gun Ògúngbè.
Ó dáa. Ẹ Uncle Adébáyọ̀ Tìjàní nǹkan, kí lẹ lè sọ nípa?
Ah, òun ya wèrè o.
Àfi sùúrù láti àfi sùúrù wọ̀, òun ya wèrè, ó yá, let's go.
Ẹ̀hẹ́n, òun ya wèrè o. Adébáyọ̀ Tìjàní, wàláì, mo fọlọ́run búra, èèyàn dáadáa ni. Ìlọsíwájú ọmọlàkejì kò kí ń bí nínú, ìgbéga ọmọlàkejì kò kí ń bí Adébáyọ̀ Tìjàní nínú. Àmọ́ bẹ́ẹ̀ Báyọ̀ ní ìbínú, òun ní ìbínú ń tiẹ̀, òun ní hot temper tí tó bá rí nǹkan bínú, tó bá rí pé ah, kíní yóò yẹ kó rí báyìí, ó máa ń sáré bínú.
Àmọ́ téèyàn bá tú bí ìbínú ẹ̀ yẹn wò dáadáa, èèyàn á rí i pé ó ní point. Àmọ́ bó ṣe máa bínú yẹn, ó lè máa jẹ́ kéèyàn tètè rí i. Àmọ́ ó máa ń wish everybody well. Wàláì, tí Báyọ̀ Tìjání, Báyọ̀ Tìjání ló darí first production tí mo kọ́ ṣe. Òun ló ń darí fíìmù mi títí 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 tí kí n tó gbé ẹyọ kan fún Ṣẹ́gun Ògúngbè o. Gbogbo fíìmù tí mo ti ṣe rí, so far so good, Báyọ̀ Tìjání ló direct ẹ̀. Mo fẹ́ lè sọ pé fíìmù mi gangan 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 gangan, òun ló fi bẹ̀rẹ̀ directing. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọ̀rẹ́ ni wá, ọmọ ìlú kan náà ni wá. Ó dẹ̀ máa ń, ó máa ń sọ pé ẹ̀ Sanyẹ̀rì, gbogbo ṣe bá ṣe máa sọ gbogbo ẹ̀, sọ gbogbo ẹ̀ tí ò ní sọ̀rọ̀ nìyẹn. Ẹ push me and go ní Sanyẹ̀rì, ó like Sanyẹ̀rì, like ẹni tó sáà máa tì í, tó sáà máa tì í, tó sáà máa tì í. So ọ̀rẹ́ tó fẹ̀yàn fún dáadáa ni, ọ̀rẹ́ tó fẹ̀yàn fún dáadáa ni. Kò sí pé Báyọ̀ kó kí n pe Báyọ̀ ń sìn pé Báyọ̀, ah, Ọlọ́run má ṣe ṣe mọ́tò kan sí i, ní ah, ọ̀rẹ́ mi, ìyá wọn, ayé wọn ti bàjẹ́, o tún gẹ́ẹ̀tì mọ́tò báyìí, ah, nǹkan kan, ó bẹ̀rẹ̀ sí í dunnú lọ́n ti ẹ̀ nìyẹn. So ẹni tó bá dẹ̀ ti ń ro dáadáa sọ́mọlàkejì, ohun rí máa máa wọlé tọ̀hún náà. Ayé Báyọ̀ tó ń dáa, ayé ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí tún ní dáa ni, á tún wá dáa jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ayé Ṣẹ́gun náà ò ní bàjẹ́, ayé tèmi náà ò ní bàjẹ́ o, ayé tiyín náà ò ní bàjẹ́.
Àmín, àtàwọn aráalé wa.
Àwọn tó ń wò mí náà, ayé gbogbo wa ò ní bàjẹ́ o.
Àmín, àtàwọn tó wà ní studio.
Àtàwọn táwọn jọ wà nínú stúdíò yìí tájọ ń wòra wa, àtẹni tó wọ black, àtẹni tó wọ red, ayé wa ò ní bàjẹ́ o.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́. Ní ti abala àwọn obìnrin, ok, Màláìkà ti gbé wa. Màláìkà sọ pé ká bí àǹtí Rónkẹ́ Oṣòdì Òkè àti àǹtí Rónkẹ́ Odùsànyà, kí lẹ lè sọ nípa àwọn òṣèrébìnrin takuntakun tí gbogbo èèyàn fẹ́ràn wọ̀nyí? Àǹtí Rónkẹ́ Odùsànyà lákọ̀ọ́kọ́.
Ṣẹ̀rí Rónkẹ́ Odùsànyà, ọ̀rẹ́ mi ni. Bẹ́ẹ̀ ni. Ah, Rónkẹ́ náà máa dà o. Ọlọ́run, Rónkẹ́ dà. Tí Rónkẹ́ bá rí i pé nǹkan kan fẹ́ búyàn kù níbì kan, kàkà tí ó ṣe máa bá wọn lọ́wọ́ sí mbẹ̀ tó máa bá wọn ṣàbòsí èèyàn, ó bẹ́ á rọra pè èèyàn, ọ̀rẹ́ mi wá, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ó ṣe mójútó. Wàláhì, irú ìwà tí Rónkẹ́ Odùsànyà ní nìyẹn. Flaky, wàláhì, èèyàn dáadáa ni. Èmi ò dẹ̀ bá níbi tó ti ń ṣàbòsí èèyàn kankan rí. Kódà mi ì bá níbi tó ti ń báyàn jà rí, débi tó máa sọ pé ó máa sọ pé mi àti ẹjọ́ ní gbólóhùn asọ̀ lọ́dún kan. Kò sí tó jọ. Flaky, iṣẹ́ iṣẹ́ ló máa ń gbájúmọ́. Tó bá jẹ́ pé àyè wà bí tó bá jẹ́ pé a ti lè jọ jókòó gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́, à fúnra wa ní advice. Tó bá jẹ́ pé mi ló yẹ kí n fún un, tó bá jẹ́ pé òun ló yẹ kó fún mi, a ṣáà máa jọ títí títí tí látìgbà tá a ti jọ ń ṣe bọ̀, a jà rí fún ìṣẹ́jú kan. So mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà dáadáa, èèyàn dáadáa, èèyàn gidi, èèyàn tó ṣe é gbọ́kànlé, tó ṣe é gbọ́kàntẹ̀, òun ni Rónkẹ́ Odùsànyà Flaky.
Báwo ni friendship yìí ṣe wá ti bẹ̀rẹ̀ o? Torí mo kàn wò pa àǹtí Rónkẹ́ náà.
Ah, Rónkẹ́, a ti jọ wà tipẹ́tipẹ́, a ti jọ wà tipẹ́ látìgbà tó ti wà lákò. Nígbà àkò, ibi tá à ń pè ní àkò níbi tí àwọn ọ̀gá Bello.
Àwàdà kẹ́ríkẹ́rí.
Láwọn àwàdà kẹ́ríkẹ́rí nígbà yẹn. Àtìgbà yẹn láti jọ wà tá a ti jọ ń ṣe. So Ọlọ́run dẹ̀ bá a ṣe náà, àtúnjọ ń ṣe dì sí. Ọlọ́run ò dẹ̀ dájà sí wa láàrin, Ọlọ́run ò ní dèṣù sí wa láàrin.
Àmín o, àmín.
Ẹ má jẹ́ kí n sọ jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa. Ẹ ní ti àǹtí wa Rónkẹ́ Oṣòdì Òkè tá a máa ń love àti pè wọ́n, kí lẹ lè sọ nípa wọn sá?
Ah, mo máa ń sábà pé Rónkẹ́ Oṣòdì Òkè ní màmá eléré.
Màmá eléré.
Tí má ti pè ní màmá eléré, òun náà ní bàbá eléré. Tí má ní màmá onítíátà, á ní bàbá onítíátà. So èèyàn dáadáa ni. Òun tiẹ̀ tún wá mọ̀, òun tún máa ń bá mi dá sí ọ̀rọ̀ inú ilé mi. Wàláì tàláì, Rónkẹ́ ó máa ń bá mi dá sí ọ̀rọ̀ inú ilé mi. So tó bá gbọ́ nǹkan kan táwọn èèyàn sọ nípa mi níta tó kù díẹ̀ káàtó, Rónkẹ́ máa pè mí sórí fóònù. Á pè mí pé bàbá eléré, nǹkan báyìí ni mo gbọ́ tó ṣe báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, ẹ lọ ṣàtúnṣe sí o. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan dáadáa ni, á ní mo gbọ́ nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ẹ múra sí o. Màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o.
Even gan, tèmi àti ìyàwó mi bá fẹ́ ní gbólóhùn asọ̀ nígbà yẹn, tá a bá, ìyàwó mi lè pè é, òun náà lè, èmi náà lè pè òun náà. So bí family friend mi ló jẹ́. So èèyàn dáadáa ní Rónkẹ́ Òjó.
Rónkẹ́ Òjó.
Èèyàn dáadáa lòun náà. So mi ò ká mọ́dí ìbàjẹ́ mi rí. Èmi náà dẹ̀ kò náà dẹ̀ lè sọ pé òun bá mi níbi tí mo ti ń bọ̀ ń jẹ́ rí. So mo mọ ọkọ ẹ̀, mo mọ àwọn ọmọ ẹ̀. So gbogbo wa jọ mọ́ra wa. Ọlọ́run dẹ̀ ní kó náà máa ṣe dáadáa nínú ayé. Ọlọ́run ò dé mi náà padà sẹ́yìn. Alhamdulillahi.
Alhamdulillahi.
Ẹ má jẹ́ n sọ jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa. Èwo nínú gbogbo àwọn tẹ́ dárúkọ ìtorí ẹ lẹ́ fẹ́ràn gbogbo wọn, èwo lẹ lè yọ ẹyin ojú yìí kan fún pé take, I borrow you?
Kò sẹ́ni tí mo lè fún lẹ́yìn ojú o. Ẹ̀yin ojú méjì, kí n wá yọjú kan, kí mi wá máa lójú kan láì ṣe sídí. Láì ṣe sídí. Irọ́ o, èmi ò lè fún yẹn lẹ́yìn ojú o, kò sí mo ṣe lè fẹ́ràn èèyàn tó o.
Ẹ ṣàfẹ́ràn wọn wá ní mo nífẹ̀ẹ́ ní.
Kódà mi lè fún yẹn ní ìka ọwọ́, ká má ti sẹ̀yìn ojú, ẹ̀yìn ojú, ojú la máa ń sọ pa ẹ̀.
Ó dá o, ẹ ṣe gan, mo dúpẹ́ mọ́. Bọ̀dá Sanyẹ̀rì. Ẹ ní lílọ tá a ṣe wá lọ, ṣe máa ṣàdúrà fún wa torí a ti wà ní àsìkò ààwẹ̀, a lè jẹ, a lè mú. Ẹ ṣàdúrà fún wa gẹ́gẹ́ bí aláwẹ̀ tẹ́ jẹ́.
Ẹ lágbára Ọlọ́run, iléeṣẹ́ wa ò ní jóná.
Àmín.
Iléeṣẹ́ yìí á máa gbòòrò sí ni.
Àmín.
Ọmọdé ibẹ̀ ò ní kú.
Àmín o.
Àgbàlagbà ibẹ̀ ò ní sánkú.
Àmín.
Owó, owó, owó tí màálù bá jí tó bá fẹ́ pariwo, owó ló máa ń pariwo. Owó, owó, owó ni. Ẹ béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà. Èmi kọ́ lèmi sọ. Owó ńláńlá ni wọ́n mọ̀ gbé wá bí.
Àmín o.
Owó ńláńlá lẹ máa máa fọwọ́ ara yín gbà.
Àmín.
Ẹ ní gba àìsàn.
Àmín.
Ẹni tẹ́ pè tí ó wà dákẹ́ sí mi yín lọ́wọ́ ń bíbà, ẹ ní pè o.
Àmín o, ya Rabbi.
Irinṣẹ́ tẹ́ ń lò ní dojú ìjà kọ yín lágbára Ọlọ́run.
Àmín.
Àti kámẹ́rà ni, àtàwọn tó ń dìmú ni, nǹkan kan aburú ò ní ṣẹnì kọ̀ọ̀kan nu gbogbo wa.
Àmín, àmín.
Ilé wa ò ní dàrú o.
Àmín.
Ọ̀nà wa ò ní dàrú o.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, àbámọ̀ ká ti pe Sanyẹ̀rì látijọ́ yìí ni kó máa ló máa jáde látẹnu.
Àmín.
Kí ló dé tá a wá pè Sanyẹ̀rì ti láburú, Ọlọ́run ní jẹ́ kó jáde lẹ́nu yín.
Àmín, àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifuna. Ẹ̀yin ò tiẹ̀ mọ nǹkan kan wí rárá ni. Ó dáa, mo ti gbọ́.
Orúkọ Jésù làwọn.
Ọlọ́run á bá àlùbáríkà sí.
Àmín. Ẹ ṣé gan, mo dúpẹ́ sà. Ẹ̀yin tèmi ní still African A-List, ẹ bá mi sọ fún wọn kó máa like, kó máa share, kó máa subscribe, kó máa wò ó lọ, kó scatter the place.
Ẹ tó ayé tèmi, African A-List, ẹ máa wò ó, ẹ máa comment, ẹ máa like ẹ, ẹ máa tẹ̀lé, ẹ má tẹ bá share lórí YouTube kò dáa o.
Share.
Ẹ má jẹ́ kán share lórí YouTube o.
Ẹ kọ́ share ní other social media platform.
Ẹ lórí TikTok, lórí Facebook, ẹ lè share ẹ ń bẹ̀.
Ẹ o.
Africa A-List.
A-List.
Africa A-List. Mo bẹ́rí fún yín, ọ̀gá ni yín.
Ẹ̀yin tèmi, see you guys next time. Bye for now. Sọ́nà èyí tí fi mí lẹ̀ sórí ìjókòó. Bye bye for now.
Ìṣẹ́jú mélòó?
See you later. Ẹ ṣé gan.